Ni wípé kí ló dé, kí ló yẹ kó máa dùn Mákindé wípé Ìgbòho gba freedom, tó já sí wípé mo wá ṣe findings, wọ́n wá ń jẹ́ kó yé mi wípé Mákindé ò gbà tìgbòho láéláé, kò dẹ̀ tiẹ̀ fẹ́ kí any other person kó dún. Mo wá ní kí ló dé, kí ni Ìgbòho lè ṣe fún Mákindé or whatsoever? Wọ́n ní popularity Ìgbòho, bí àwọn èèyàn ṣe máa ń hail Ìgbòho, báwọn ṣe lérò lẹ́yìn táwọn èèyàn gbà fún àgàgà ìgbà Yorùbá Nation, nígbà ọ̀rọ̀ Yorùbá Nation, ṣe bẹ́ẹ̀ rí bí ariwo yẹn ṣe ń lọ, Ìgbòho, Ìgbòho. Kí dẹ̀ ló àwọn èèyàn kàn ń bínú bá a ṣe fún Ìgbòho ní support ńgbà yẹn, pàǹpariwo ẹ̀. Ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá, kí ló yẹ ká ṣe fún Ìgbòho ńgbà náà? Ní gbogbo ìgbà tọ́rọ̀ Yorùbá Nation lọ, wọ́n lá gbé sórí àfi ń na àwọn tó kù. Nòó, ẹ̀yin gángan lẹ̀ rárá fi gbé sí bá ṣe ń fún wọn ní support financially, spiritually, physically, everything. Ó bí yín nínú. Àmì èmi náà wá béèrè lọ́wọ́ gbogbo wa sí níbi comment section yìí, tẹ́ bá lè pè wọlé, ẹ pè wọlé. Yìí tẹ́ wà pẹ̀lú mi lórí TikTok, ẹ dá sí. Kí ló yẹ ká ṣe fún Ìgbòho ní ìgbà ọ̀rọ̀ Yorùbá Nation, lẹ́ni tó fara ẹ̀ jìn? Ok, ṣé ìgbà tó ti ta lọ pé wọ́n tó ti dá wa lóhùn, kí gbogbo wa wá máa wò báyìí, kó máa lọ sí gbogbo ibi tán lọ, ká má dá wọn, ká má dá sí wọn? Ah, Ìgbòho fẹ́ lọ bí báyìí, ok, káàbọ̀. Ṣé nǹkan tẹ́ ẹ̀ expect nìyẹn? Ẹ ti gbàgbé wípé irú àwọn èèyàn tó bá wà ní irú position bẹ́ẹ̀ yẹn, tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a ní láti máa fún wọn ní backup ní kí wọ́n lè máa mọ̀ wípé ọkàn ká fi wọ́n lọ́kàn balẹ̀ àtara balẹ̀ wípé àfi yín sílẹ̀ o. Yorùbá náà ni wọ́n máa ń tìyàn síwájú, máa ń ṣọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. Mo láà máa tú history kọ́. Àwọn kan nìyẹn láyé ìgbà yẹn. Nísìnyí mo ní irú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Mo ní wọ́n sọ wípé ìran mi máa ń ní ìfẹ́ àlejò, àwa máa ń ní ìfẹ́ àlejò ju ara wa lọ. Mo ní kẹ́ jẹ́ ká tú history kọ́. There are so many things tó hàn tiwa, tó ń pa wá lóǹgbẹ, tó ń gbógun tiwa, tó jẹ́ wípé àfọwọ́fà wa ni. Ẹ má bínú, ṣe fẹ́ dá sétò ni, bàbá Adémọ́lá àbí bàmí ròtẹ́?
Ẹ ṣe bá fún mi láàyè, mo fẹ́ sọ point méjì kan, ẹjọ́.
Ok, bàbá Adémọ́lá, mò ń gbọ́ yín sà. Go on, sà.
Ṣe rí àwọn daddy wa tó sọ̀rọ̀ before now, tó ń jẹ́ AY, wọ́n sọ kankan. Wọ́n ní pé Mákindé ń wá miss láti ná 30 billion. Ó ní nǹkan tó tí president fún 30 billion, kò gbọ́dọ̀ fọwọ́ kan, tó bá fọwọ́ kan, ó máa ṣẹ̀wọ̀n o. Mi ní sọ ju yẹn lọ.
But daddy, ẹ má bínú, nǹkan tí ò bá yéèyàn, èèyàn lè béèrè sà. But a gbọ́ nínú information yẹn wípé 30 billion yẹn sà, wípé ó wà fún àwọn victim tí kinní yẹn affect nígbà yẹn, láti compensate wọn. Mi ìmọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi, Mr. Adémọ́lá.
Mo gbọ́ yín mà.
A gbọ́ wípé 30 billion yẹn fún àwọn victim ló wà fún, tó yẹ àwọn míì wọ́n náà lose ilé, àwọn míì kú, àwọn míì wà lọ́sípítù.
Nígbà Bódìjà bomb.
Yes, ṣe báwọn yẹn ni wọ́n yẹ kí wọ́n lówó yẹn fún sà, àbí?
Yes. So and in tó ń dẹ̀ fún ṣe rí owó yẹn gan, ó ti di wàhálà sí Mákindé lọ́rùn at the moment. First of all, kò tí kò disburse ẹ̀ fún nǹkan tó ní kò fi ṣe, kò ṣe é fún un. Ó ní ó gbà tí wọ́n Fáyọ̀ṣe expose ẹ̀, ó ní kó ń gbé owó yẹn sí fixed deposit. Wá ṣé nǹkan tó rán pé kó ṣe nìyẹn ni wọ́n rán nìyẹn náà. Ìyẹn wà ń bẹ̀. Ṣe rí èkejì tí ẹ sọ pé freedom olóyè Sunday Igboho ó ń bí Mákindé nínú. Èmi ò mọ nǹkan tó fẹ́ ẹ̀fọ́, ṣé ẹ̀fọ́ máa ń lẹ̀fọ́ nínú àwo ni?
Because Makinde was not in good time with Igboho.
No. Kò sẹ́ni ṣe rí esma, kò sẹ́ni tó lè wà in good time pẹ̀lú Ìgbòho tí good, because torí pé gbogbo wọn, inú ìbàjẹ́, inú ìdàrú náà ti ń jẹun. Even gan àyè information táwa gbọ́ ni o, I might be wrong and I may be right, pé ilé Ìgbòho tó wá raid lọ́jọ́ yẹn gan, kò sẹ̀yìn Mákindé. Ó gbọ́ information yẹn already, ó mọ̀ nípa ẹ̀kọ́ tó lè pọ́n wá raid.
Yes, we heard. As an executive governor state yẹn, kò possible kan wá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn kí governor má wà bọ̀.
Yes, ṣe rí nígbà tí kíní yẹn ṣẹlẹ̀, ẹnìkan wà tó jẹ́ bíi coordinator ní UK bí báyìí fún Yorùbá Nation.
Mo lọ bí, ah, madam wà, kí ló ṣẹlẹ̀, nǹkan kan báyìí, kíní kan nǹkan kan báyìí. Mákindé ló kọ́kọ́ mention, ló ní ó ní gbogbo tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ó ní Mákindé mọ̀ nípa ẹ̀. Ó tí n bá dẹ̀ fẹ́ gbọ́ information, ẹnu ẹ̀ mo ti máa ń gbọ́. So ṣe rí gbogbo ohun tí Ìgbòho ń ṣe pátápátá, àmì gbogbo ohun tí Mákindé ń ṣe pátápátá, ẹ jẹ́ ó continue kó máa ṣe. As soon as tí wọ́n bá ti ṣe election tán ní next year, tí wọ́n bá ti hand over báyìí, EFCC máa gbé, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n máa lọ lo àwọn ọdún mélòó kan nínú ibi tó ti fẹ́ lò ń bẹ̀.
Ó better.
Ṣe rí nǹkan tí ṣe gan, Mákindé is just an opportunist because kò ń ṣe olóṣèlú pàṣẹ, kò ń ṣe olóṣèlú. And gbogbo ètò ń ṣe pẹ̀lú Olúbàdàn yẹn, kò mọ̀ pé òun ń tẹ a lot of people mọ́lẹ̀. Ó ṣe bí ètò ń ṣe fún Aláàfin tóun jẹ gbé yẹn ni, kò dẹ̀ lè má jẹ́ gbé torí Aláàfin òun ló fi Aláàfin síbẹ̀. I stand to be corrected. Bọ̀bọ́ yẹn ò merit kíní orúkọ ẹ̀ yẹn, òun ló fi síbẹ̀. But unfortunately fún, kò lè sọ pé òun ló ń fi Olúbàdàn síbẹ̀ torí a máa ń tò nìbàdàn jọ jẹ́ Olúbàdàn ńbàdàn ni. Àwọn ò kì í ifá, àwọn ò lé prince kan ní kíní kan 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 báyẹn, wọ́n á dá fún. No, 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 irọ́, irọ́. Ẹni tó kàn Ó máa tún débẹ̀ ni.
Ó ti mọ̀.
So bàbá Olúbàdàn, wọ́n ti wà lórí queue tipẹ́tipẹ́ kó tó wá kàn wọ́n. So èmi ò dẹ̀ rí ṣẹ́rí gbogbo èyí tí wọ́n tí bàbá yóò fẹ́ dádé gbà yẹn, tí Mákindé force wọn tó fi dé adé ó, àwọn èèyàn ló bá wọn sọ̀rọ̀ pé ẹ ṣáà jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe, kẹ́yìn ṣáà ti bọ́ sórí Olúbàdàn. Bàbá dẹ̀ ti bọ́ síbẹ̀ ń sìn. I mean, ó wá fẹ́ bẹ̀rẹ̀, ó fẹ́ máa fi àwọn Honourable Sarafa Ali jẹ́ oyè lẹ́yìn wọn, mí ìgbọ́rú ẹ̀ rí.
Wọ́n ní nítorí Honourable Sarafa, àwọn náà sọ pé wọ́n fẹ́ contest fún governorship kìíní. Wọ́n dẹ̀ ní tó bá fi lè jọba, wọn ò ní ní access láti lè contest mọ́. In order láti prevent ẹ̀, wọ́n tètè fẹ́ gbé adé lé lórí.
Gbogbo ìyẹn náà, ọgbọ́n tó ń dá náà nìyẹn. Ohun tó Olúbàdàn ṣe wá kí gàgé sẹni pé ó nà ó gbàgbà wo ni tẹ́ ṣe jẹ́, because ó mọ̀ pé PDP ò lẹ́sẹ̀ nílẹ̀ ní Ọ̀yọ́ State mọ́, and then ó dẹ̀ fẹ́ make sure pé àwọn tó lè jẹ́ tó lè post challenge fún PDP, ó àmì ó wá kankan ṣe fún wọn. Àwọn dẹ̀ mọ̀ pé Sàràfà Àlì, ó dẹ̀ mọ̀ pé ó ní ambition. So nǹkan tó ṣe sí gbogbo tó ṣe yẹn nìyẹn. At the end of the day, mi pity Mákindé o, because n tó bẹ̀rẹ̀ yìí, ó máa end ẹ̀ síbi tí ò da. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sir, God bless you sir. Bàmí Rotẹ́, à ń gbọ́ yín sir.
Ẹnu yìí.
Yes sir.
Ẹ kú ètò, ìyá mi.
Ètò nìyẹn sir.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes sir.
Á kí gbogbo ilé o. Yeah. Èmi kàn fẹ́ chip in lórí àwọn ọ̀rọ̀ tí èyí ti sọ ni. A lè fẹ́ appeal fún gbogbo ọmọ Yorùbá pé lórí ọ̀rọ̀ tó ń lọ Nàìjíríà. A mọ̀ pé gbogbo èèyàn ló mọ̀ pé Nàìjíríà ti expire. But ẹ jẹ́ kí gbogbo àwọn Yorùbá understand pé nǹkan tó ń politics tó play Nàìjíríà ń sìn is a tribal politics. Ẹ má jẹ́ ká ro nǹkan tí bàbá Tinubu jẹ́, ká support ẹ̀. Kò sí a very blooded Yorùbá man tó máa lajú ẹ̀ lẹ̀ tó máa ní kí Fúlàní bọ́ síbẹ̀ àbí Ìgbò bọ́ síbẹ̀ tó sì wà nù Nàìjíríà. Ah, ó dangerous o. So ẹ jẹ́ ká support bàbá Tinubu, and then gbogbo trend tí olóyè ń tẹ̀lé yẹn, ẹ jẹ́ ká support olóyè náà. Gbogbo ẹ̀ náà lórí Yorùbá aṣọ ló máa padà já sí. Ẹ lọ kọ sílẹ̀. Àwa dẹ̀ mọ̀ bólúwa tún bẹ pẹ̀lẹ́ mi ẹ̀ ìyẹ́ ìlú yẹn sì máa pín.
Ó sure.
Àfọmọ́tọ́ ni tó dé yín, ìlú yẹn máa padà pín ni, kò sí ni bó ṣe pọ́ yín fẹ́ ṣe tí ó ti yé yín. Sọmi ìrètí torí pé bàbá Tinubu kò ṣe ọkọ fún Yorùbá díẹ̀, àbí torí pé ó fẹ́ jọ president sìn, ó wá díjú fáwọn ọmọ yẹ kí wọ́n lajúlẹ̀ kí Fúlàní lọ bọ́ sí president àbí Yíbò láyéláyé ká má rí. Ó better kí bàbá Tinubu wà bí 100 years, ó sì máa pè wá díẹ̀ ju pé kí Fúlàní bọ́ síbẹ̀ àbí Yíbò. So bó ṣe rí nìyẹn. Dẹ lórí ọ̀rọ̀ gómìnà Mákindé tí bàbá Senator Sharafa, mo rí lórí media ní sínú last year, Senator Sharafa tó campaign ní sínú bóyá ẹ̀dẹ̀ sọ́nà tó lóun kọ́ mọ́ṣáláṣí 20 fún wọn. Anybody tó bá ti wà so religious, kọ́ má gbé sí political appointment mọ́.
Kọ́ máa lọ sọ Ọ̀yọ́ State di Kwara State.
Tómi á tún tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Bàbá yẹn sọ tó lóun kọ́ mọ́ṣáláṣí, ó campaign yẹn last year kan ní mo rí tó ń campaign ní bóyá Ẹdẹ, bóyá bìkan ni.
Ẹjọ sátá ní orúkọ mọ́ṣáláṣí.
Sarafade, Sarafa.
Ẹ kọ́ mi gé mi gbọ́ yín.
Oh,
Sarafa.
Ẹ Senator Sharafadé yẹn tó ló fẹ́ ẹ̀yẹ tó ló fẹ́ replace ẹ Mákindé.
Ẹjọ sá, ṣé mo lè sáré dá yín lóhùn lórí ọ̀rọ̀ yẹn?
Ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn.
Politics ni sà. Ẹni tí mo mọ̀ dáadáa ni láti kékeré ẹ̀.
Kó má lọ jẹ́ ẹni tó wà ní religious tó máa ń campaign pé òun kọ́ mosque 20 bẹ́yẹn kan.
Ó kàn fi ṣe campaign ni. Ẹ wo, ó fẹ́ràn Kristẹni kan ju.
Gbogbo kìíní yẹn wà ókè o. Ẹni tó bá ti wà, ẹ bàbá ẹni sùúrù, ẹni tó bá ti wà too religious jù, àfẹ́ mọ́ lórí oyè ní ilẹ̀ Yorùbá. Ẹni tó bá ti wà too religious jù, wàhálà ni.
Òótọ́ lẹ sọ sà, òótọ́ lẹ.
So bó ṣe rí nìyẹn
Èmi kàn fẹ́ sọ fún yín pé kẹ ẹ ṣe ẹ rí bó ṣe wà yẹn, ó fẹ́ràn Kristẹni kan ju Muslim lọ. Àṣírí kan mo dọ́gbọ́n tún síta ẹ̀dẹ́gbọ́n yẹn.
Kó máa lọ débẹ̀ tán sí kó máa lọ.
Torí nǹkan tó kàn bá kò tiẹ̀ jẹ́ lọ́dọ̀ tiwa, èyí tó bá ṣáà ti máa pay wà ń bẹ̀ ni kó wà ń bẹ̀, ṣùgbọ́n kó má jẹ́ over religious person, kó má jẹ́ fanatic person. Then another thing tó ń kọ wá lóminú ní ẹ̀bà Ọ̀yọ́ State ni wípé majority àwọn candidate tó ń díje ni wọ́n ń fi sharia tí wọ́n fi ń promise àwọn Ọ̀yọ́ State, tẹ́ ẹ bá ti dìbò fáwọn, àwọn máa fún yín sharia. Like, I really, we don't get. Ẹ̀rù ń bà gbogbo aráàlú, ẹ̀rù ń bà everybody.
Ṣàrí ṣàrí.
So bó ṣe rí nìyẹn, bàbá. Ẹ ṣe gan yìí.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ gbogbo lé o.
À ń gbádùn yín o.
Ẹ ṣe sọ, ẹ kalẹ́ bàmí abe.
Ẹ kálẹ́, yèyé dára.
Ẹ kalẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Yes sà.
Ẹ wo, ẹ mọ nǹkan tèmi kàn fẹ́ sọ ní ṣókí ń bẹ̀ ni wípé ṣe rí àwa ọmọ Yorùbá, ó yẹ kí ọpọlọ wa kó máa ṣiṣẹ́ ń sìn. Ṣe rí tí Tinubu bá fi kúrò níbẹ̀, tí Haúsá àbí Ìgbò bá gbà á, ojú wa máa bó o. The only thing tó lè ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká sì jẹ́ kí Tinubu kó wà ńbẹ̀ níwọ̀n bàgbà tí wọ́n ti pín Nàìjíríà. Ṣẹ́rí tí Tinubu, ṣẹ́rí tí Tinubu bá kúrò níbẹ̀, ẹ má jẹ́ ń parọ́ fún yín, tó bá jọ̀wọ́ Fúlàní ló tún padà tó kinní yẹn, ṣe mọ̀ pé gbogbo tí Tinubu ti ṣe fún wọn, wọ́n máa
Òtítọ́ ọ̀rọ̀.
Á tún reverse ẹ̀ padà.
padà gbá bọ́ọ̀lù yẹn fún wa o. Ṣó ti yé yín? So gbogbo àwọn tó jẹ́ èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ń parọ́ fún yín, wọ́n máa káńkọ wọn ni o. Wọ́n lè kó wọn ti sátìmọ́lé. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe o. So therefore, ẹ má jẹ́ ká wo nǹkan tí dáadáa tí Tinubu ṣe àbí burúkú tí Tinubu ṣe. Ẹ jẹ́ ká gbárùkù ti Tinubu, ká jẹ́ kí Tinubu ṣe ẹlẹ́ẹ̀kejì. Ṣé rí nínú ẹlẹ́ẹ̀kejì yẹn, èmi ní ìgbàgbọ́ pé ẹ lọ kọ́lẹ̀, Tinubu máa pín Nàìjíríà.
Oh yes, adára fún yín sà.
Ṣẹ́rí
Ẹ ti bẹ.
Ṣẹ́rí bàbá Tinubu bó ṣe wà yẹn, bàbá tó yẹ pé wọ́n wà intelligent gan bàbá yẹn. Ṣẹ́rí bàbá yẹn bó ṣe wà yẹn, gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ló yé bàbá yẹn. Bẹ́ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ Nàìjíríà ò ń ṣe nǹkan téèyàn mú gìrìgìrì níbi tọ́rọ̀ Nàìjíríà dé. Ẹ rí wípé Jonathan, nígbà tí Jonathan wà bẹ́ẹ̀, Jonathan ní àwọn Boko Haram ìkáwọ́ òun ló wà bẹ́ẹ̀, tó ń bá ṣe nǹkan kan, wọ́n máa pa wọn. Babangida ní nígbà t'Abíọ́lá tá lóun ò bá announce nǹkan tó ní kó announce nígbà t'Abíọ́lá, tó ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa pa wọn. Ó ti yé yín sìn. The same thing náà, Tinubu náà ti sọ kí yẹn sìn. Ó ti yé yín bẹ́ẹ̀. The only thing tó wà ń bẹ̀ fún Tinubu ni pé Tinubu ní strategy tó ń lò pẹ̀lú wọn bẹ́ẹ̀. Tí àwa ọmọ Yorùbá fi lè tábà fi lè fi ẹ̀ta inú àti inú burúkú tá a fi lọ jẹ́ kí Tinubu máa wọlé ní 2027, ah, yeye, ẹ má jẹ́ n parọ́ fún yín, wọ́n máa gbá bọ́ọ̀lù sí wa nìkan o, because wọ́n ti rí wípé nǹkan tí Tinubu ń ṣe ń sìn, wọ́n ti rí wípé Tinubu, ọ̀dọ̀ Yorùbá lójú tí wọ́n sì gbogbo nǹkan tó ń ṣe, ọ̀dọ̀ àwa Yorùbá ló pọ̀ sí. Àwa Yorùbá dẹ̀ sọ pé Tinubu ò Ó ti yé yín bẹ́ẹ̀ tí wọn ò lè believe wa.
Kò ṣe kankan fún wa.
Ẹ má jẹ́ n parọ́ fún yín, because olórí ibú ni wọ́n. Ọ́ dẹ̀ lajú, wọ́n ríran, wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Now, ẹ yẹ kí tó wá lọ síbi báyìí fún yín. Ẹ wá wo kíní yẹn, nígbà tí Buhari wà bẹ̀, àwọn èèyàn ẹ̀ ló kó síbẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé yín. Now, nígbà tí Tinubu débẹ̀ náà sí, Tinubu lu àwọn Yorùbá náà sí àwọn post kan. Ó ti yé yín sí. Ẹ wá sọ fún mi pé tí Fúlàní bá padà gbà, ẹ má jẹ́ pa fún yín, Yorùbá ò lè rí post kankan.
Bẹ́ẹ̀ni.
So nítorí ìdí èyí, ẹ má jẹ́ ká wo past Tinubu àbí nǹkan tó ń ṣe tí ò
Ẹ jẹ́ á defend ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ àwò níwo wípé ọmọ wa ṣì ni. Ẹ jẹ́ ká defend ilẹ̀ Yorùbá.
Ẹ má jẹ́ àtánù.
Bẹ́ẹ̀ èmi mọ̀ wípé bàbá Tolú, bàbá Tinubu, ó máa pín Nàìjíríà. Ẹ yẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀.
Ṣé tí ẹ rí, daddy?
Nítorí ìdí èyí.
Tẹ́ ẹ bá rí first term Tinubu yìí, àwọn nǹkan kan tí bàbá ti ṣe, economically Nàìjíríà lè má wà òkè o, bó àwọn nǹkan kan wà tí bàbá ti ṣe tó lè má open sí ọ̀pọ̀lọpọ̀, àbí tí ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́, ṣùgbọ́n tí ò ní ìtumọ̀ létí yín àbí lójú yín, ó lè má ní ìtumọ̀ nísìn. Lóòótọ́ la la fẹ́ dá dúró. À ń gbọ́ yín, sà.
Yèyé dára, ṣé Nàìjíríà bí tí Nàìjíríà bàjẹ́ dé yẹn, ṣé ìfù kọ́ gbé president Amẹ́ríkà wá bẹ̀, kò lè ṣe náà dà lọ́dún 4.
Kí angel sọ̀kalẹ̀ látọ̀run, kò lè rí nǹkan kan ṣe.
Kò lè ṣe nǹkan kan lọ́dún 4 nítorí pé ọ̀bàyéjẹ́ ti pọ̀ ju àwọn tó fẹ́ ṣe tó fẹ́ kó dà lọ. So kí la wá ń sọ̀rọ̀ nípa ẹ̀? Gbogbo nǹkan náà kọ́ la máa mú gìrìgìrì. Ń tẹ̀mí kàn fẹ́ ni pé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Tinubu kó wọlé ẹlẹ́ẹ̀kejì. If not so, ẹ rí i pé tó bá já wọn náà wọlé, Muritàlá Airport wọ́n á gbé kúrò lẹ́kọ̀ọ́.
Ó dàbù
Ẹ̀yẹ lọ kọ́lẹ̀.
Ọlọ́run.
Ó ti yé yín.
God forbid.
Òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún yín.
Wọ́n á sọ ilẹ̀ Yorùbá di kòròfo, wọ́n á fi ìkanra bàbá Tinubu mọ́ wa bá dẹ́sílì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ìyẹn ló yẹ kó wá jẹ́ ká sowọ́pọ̀. Ká bá sowọ́pọ̀, tí Tinubu bá wọlé, àwọn àgbààgbà yóò Yorùbá wọn á forí korí, wọn á bá Tinubu sọ̀rọ̀. Bàbá ṣe máa pín Nàìjíríà tó ní kálukú máa lọ́nà ẹ̀. Tinubu gbọ́dọ̀ mọ̀ kó tó parí ọdún 4 tó bá kù.
Ṣé ti rí báyìí?
So that's the only thing tó wà mẹ́ nìyẹn tèmi rí ń bẹ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn, lọ́wọ́ akọ àmọ́ ṣe.
Ẹ ṣé gan ni bàbá.
Ẹ ṣé.
God bless you.
Mo kàn fẹ́ sáré chip in nǹkan kan, nǹkan tí daddy yìí sọ pé àwọn Haúsá wọ́n ti ń rí nírìí pé
Ẹ máa sọ pé Fúlàní, gbogbo àwọn Haúsá ní problem pẹ̀lú wọn, Fúlàní nìkan is the only problem that everybody ń face in Nigeria.
Àwọn Fúlàní wọ́n ti rí pé tá a bá pín, ìyà máa jẹ wọn. Ẹ wá wòran, ẹ jẹ́ ká ti fi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ. Ẹ wo gba tí bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, ńgbà tí bàbá Ọbásanjọ́ tán travel tán sí around, tí Àtíkù Ṣòróyè yìí tó débẹ̀, ẹ mọ gbogbo nǹkan tó ṣe ni. Ó mú 1004 tó belong to Lagos State, tó belong to ilẹ̀ káàárọ̀ òjìrè, ó tà á. Ó mú Festac 77, ó gbé sórí market. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan àlùmọ́ọ́nì àwa Yorùbá, ó ń ta gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan táwọn daddy yìí sọ. Tí àwọn Fúlàní wèrè tán bá padà débẹ̀, wọ́n máa finish wa lóòótọ́ o. So the best thing, ẹ má jẹ́ kí ló ń jẹ́ oró ànídìí oró kan foró yòró. No, okay, on a good day, ta ló tún ṣaka, ta ló lẹ́mìí, ta ló ní charisma nílẹ̀ Yorùbá ta lè sọ pé a tó fẹ́ mú without lẹ́yìn bàbá Tinubu yìí?
Tó wà politically rascal and radical.
Yes.
Mi tí rí.
Bàbá yìí nìkan ni. So the best thing, ẹ jẹ́ ká gbárùkù ti bàbá yìí for now.
For now.
Ẹ jẹ́ ká gbárùkù tì. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ọmọ Nàìjíríà ni, mi ò kú jẹ owó ẹ̀mí ìdẹ̀sí ní parliament, ẹ̀mí ìsí kíní kankan, but wọn lọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ẹlòmíì.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbárùkù tì í ká lè bọ́ lóko ẹrú wa yìí, kíyà yìí lè do, kó lè lọ síbi omi, kó lọ.
Kó bómi ṣàn lọ.
Kó lọ wo mímu. So mo kí gbogbo lílẹ̀ kan sí o.
Ẹ ṣe láti buttress nǹkan tẹ́ sọ.
Àwa Yorùbá, nǹkan tó yẹ ká ṣe ni pé n tó bá máa mú Tinubu tí òfin ní wọlé ní 2027, ó ti yé yìí. Ṣe bí Fúlàní ọ̀nà àwọn ya wèrè ni, n tó bá máa mú tí òfin ní wọlé, kó jẹ́ ká pín Nàìjíríà.
A fẹ́ ṣe Nàìjà mọ́ ẹ, kó ní kálukú máa lọ à.
Kó ní kálukú máa lọ.
Ẹ sà, ẹ má bínú sà.
Ó ti yé yín, oníkálukú máa lọ.
Nǹkan tẹ́ sọ ní mo fẹ́ correct yín pẹ̀lú oyè tèmi. Kò sí nǹkan tó ní kí tó ní kó má wọlé, ó máa wọlé 2027. Ẹ lọ kọ́lẹ̀ sà.
Màá yẹn ti ṣú.
Àwa mọ̀ akànṣọ yẹn náà ni pé ká má kó gbogbo egg wa sínú basket kan.
Ah, ok, àmì mọ̀ pé nǹkan tẹ́ sọ nìyẹn.
So Nígbà tí Buhari wà ń bẹ̀, nígbà tí Buhari gan wà, ta ló gbé Buhari dé president ọ̀hún gan?
Ó yes, ó ní nà ó.
Ṣebí Tinubu.
Ṣé northerner lè dá Buhari bó ṣe ná ní population tán ní gbogbo ẹ̀ tó? Ṣé population wọn àtagbára wọn dá gbé Buhari wọlé?
Àbí?
Yẹyẹ dára, yẹyẹ dára, ṣé kí n má parọ́ fún yín?
Yes, sir.
Wọn ò ní population jù wá lọ.
Ṣe rí bí population yẹn, mò ń bọ̀ bẹ́ẹ̀ sí i, ẹ jẹ́ ká sáré gbé call yìí.
Ẹ máa gbọ́.
Kì í ṣe Fúlàní ló ní population. Àwọn tó ní population gan ti yarí mọ́ wọn lọ́wọ́, wọn láwọn òun ṣara North rẹ́rẹ́ tirún. Tinubu ti pín everybody yẹ́lẹyẹ̀lẹ north. Ẹ má bínú, gbogbo yín lórí TikTok, ẹ jẹ́ ká sáré gbé call yìí. Ẹ má bínú sà. Ẹ kálẹ́ o. Ẹ ló caller lórí fóònù, ẹ ti wà muted.
Ok, ṣé ń gbọ́ mi sìn?
Ẹ àti ń gbọ́ yín sìn sà.
Ẹ ṣe, mo really gbádùn program yìí gan ni.
Ẹ ṣé sà.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá, ó dà ń pé bàbá lẹ́gbàá ni bàbá yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó ń sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ọgbọ́n wà ń bẹ̀. Ṣé rí, láti ilẹ̀ mo wà lára àwọn tó sọ pé mi ò support Tinubu tẹ́lẹ̀. Ìgbà tí 2023 tí mo ní mi ò support ẹ̀, tí mo ní mi ò kí ṣe pé mo support Òbí o àbí Àtìkù o, but mo fi pé Yorùbá míì ló lè ṣe é nígbà yẹn nítorí, but nígbà tí èyí tí Tinubu ti wá ṣe yìí, ibi tó ti gbé wa dé yìí, ibi tó gbé wa dé yìí, àárín agbami ló ti gbé wa dé yìí o. Àárín agbami tó gbé wa dé yìí, àwa tá a support ẹ̀ gan sí, a ní láti support ẹ̀ nítorí àgbájọ ọwọ́ báyìí sì la máa fi ṣiṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí gbogbo àwọn guests ń ṣe ń sọ, if anything happens, either by commission or omission, tí Tinubu ò bá lè padà dé bẹ́ẹ̀, wàhálà gidi ni o.
Àtàsà.
In fact, mo ti rò ó débi pé ọ̀rọ̀ tẹ́ sọ last kí n tó call yẹn gan ló jẹ́ kí n fi call. Ní conclusion tí mo make ni pé nǹkan tó bá ti lè mú pé Yorùbá ò débẹ̀ padà ní 2027, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, everybody láti kí pé àṣẹ mọ́.
Enough.
Because tá bá lọ gọ̀ ọ́, tá bá lọ kówó fáwọn kan, àwọn kan lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn kan ṣe kinní kan, tá bá lọ kówó fún wọn, tá bá lọ ń bá ara wa jiyàn, tá bá lọ gọ̀ ọ́, tá bá ti wọlé jókòó, ìyà tó ìyà yẹn pọ̀ o. Ìyà káyà tètè gbọ́n sìn, nítorí tá a bá gbọ́n sìn, tá a bá déwájú yẹn, a máa gbọ́n tipátipá ni o, tipátipá la máa fi gbọ́n. Káyà tètè gbọ́n sìn.
Kọ́rọ̀ wa má dàbí ẹni tán ní kó ṣe tó tó lòun ò lè ṣe tó tó tó.
Ah, bẹ́ẹ̀ ni o, yèyé dára. Ok, àwọn Fúlàní sọ pé kán fún àwọn ní seven states káwọn ti máa practice Sharia, seven states.
Imagine.
Kí ni population Fúlàní Nàìjíríà?
They are minority.
Wọn ò sí, wọ́n kọjá minority. Urhobo, àwọn Urhobo ju Fúlàní lọ ní Nàìjíríà.
Population wọn tí ń ti ní àwọn kan náà ní population northern tó fi ń halẹ̀ mọ́ gbogbo everybody.
Nǹkan tó ń ṣe fáwọn yẹn tó fi jí population wọn, òun náà ló fẹ́ ṣe ńlẹ̀ Yorùbá. Ẹ̀sìn ní ìgbà téèyàn bá ń ṣe ẹ̀sìn, téèyàn ò ṣọgbọ́n orí mọ́, òun ṣe ẹ̀sìn. Kí ní ẹ̀sìn ẹni ṣe pẹ̀lú pé ọmọ Ọlọ́run? Ṣé ẹ̀sìn ló ń introduce Ọlọ́run sí ẹni? Ṣèbí ńgbà tó kéré, tó jẹ́ ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ṣèbó ń lálàá? Ta ló kọ́ ẹ bọ́ ṣe ń lálàá? Ah, ah, àwọn èèyàn ronú jinlẹ̀ ní Ọlọ́run tí Ọlọ́run inú wa lọ́lọ́run gbé. Ta ló ń kọ́ wọn àwọn èèyàn? Ta ló ń kọ́ ẹni tó ríran lọ́mọdún 5? Ta ló kọ́ bó ṣe ríran lọ́mọdún 5? Ṣé Jésù àbí Muhammed àbí ta ló kọ́? Ọlọ́run ni. Ọlọ́run ti wà nú ẹ. Ṣùgbọ́n Fúlàní ti wá rí i pé àwọn eléyìí wọ́n gọ̀, wọn ò dẹ̀ mọ̀ history. Gbà tí Buhari tó ní kọ́kọ́ yọ history kúrò ní, wọn ò tiẹ̀ fẹ́ máa gbọ́ nípa history, wọ́n yọ history kúrò ní syllabus. Fúlàní ti rí pé àwọn eléyìí gọ̀, so a lè gbalẹ̀ wọn. So tẹ́ ẹ bá mọ nǹkan tá à ń ṣe, ẹ wòye yìí dára, ẹ má jẹ́ ń waste time yìí. Ẹ jẹ́ ká pawọ́ pọ̀. Wọ́n ní bá a bá pàtọ̀pọ̀ nìkan fi hó. Ẹ jẹ́ apawọ́pọ̀.
Ẹ jẹ́ ká máa sọ fún àwọn èèyàn wa lọ́kàn léjì. Bàbá tí rí wọn bẹ ṣe ń ṣe iná, ẹ máa ṣe lọ. Ẹ máa jẹ́ ẹ máa sọ fún àwọn èèyàn lọ́kàn méjì. Ẹ jẹ́ ká parapọ̀. 2027, Yorùbá láti ṣe ni. Tí mo dẹ̀ mọ̀ pé tó bá máa kúrò bẹ́ẹ̀ ní 2027 yẹn, tó bá máa kúrò ní 2031, kò ní fi Fúlàní sí o.
Nǹkan gan-an mo yìí ń sọ fáwọn èèyàn wípé ó wà lára nǹkan tó ń ṣe fẹ́ kí Tinubu ṣe second term, ó ní láti lọ sẹ́ẹ̀, because ẹ̀rù wípé first term wọ́n yìí ṣe báyìí, second term, ok, ṣé máa yìí tó bá ṣe second term, wọ́n máa padà gbéjọba fún Fúlàní? Ẹ̀rù tó ń ba Fúlàní lọ́wọ́lọ́wọ́ tó fi ń fà á já mọ́ Tinubu lọ́wọ́ nìyẹn. Àwa Yorùbá
Ibi tó wà yìí gan, Yèyé Náírà, ibi tó wà yìí gan, ọwọ́ Fúlàní ti bọ̀.
Ah, a ní gbogbo wings wọn, bàbá Tinubu ká gbogbo ẹ̀ káwèrè wa lé. Kí ló ṣe yìí?
Ọwọ́ wọn ti bọ̀.
Ẹ mo game yẹn bó ṣe ń lọ, ó ń dùn mí.
Àwọn èèyàn tí mọ bó ṣe ń lọ nìyí, torí ẹ̀ lọ́ fi ń jà pitapita. Ẹni tó bá ń sink, Ọlọ́run má jẹ́ ká rẹ́ni tó ń sink. Tẹ́ bá ti rẹ́ni tó ń drown tó ń sink, ọwọ́ ẹ̀ lókè báyìí, ọwọ́ ẹ̀ máa máa jà báyìí. Nǹkan tó bá rí mú, ó máa wọ lọ ní. So nǹkan tí fún situation tí Fúlàní wà ń sìn nìyẹn. Gbogbo agreement tọ́rọ̀ báwọn bá wọn Bọ́lá Tinubu ṣe kò ṣe é. Ara agreement ni pé kó ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, kó dárú ẹ̀ sílẹ̀, Muslim Muslim ticket, gbogbo ẹ̀ ló nítumọ̀. Wọn kàn ṣe lásán. Arẹ́gbẹ́ṣọlá tó ń pariwo jájẹ, tó ń pariwo pa kí ló ṣe? Ṣe bí fanatic ni.
Àwọn tó máa kó sàríà, tẹ́ bá ti lè support ADC, sàríà ń bọ̀ lọ́dọ̀ yín.
Tẹ bá ti rí Yorùbá tó ń pariwo ADC ADC, nínú pé kó jẹ́ pé kò lọ́gbọ́n lórí, ó ń wá nǹkan tó máa jẹ àbí èpè ń jà. Nǹkan tó ń ṣe nìyẹn. Olú Arẹ́gbẹ́ṣọlá yẹn, iṣẹ́ kó lọ tóun àti Tinubu àti ẹ̀ ń jà, ó yẹ kó lọ jókòó ní, kó tiẹ̀ jókòó, kó má sọ̀rọ̀ mọ́ bọ̀, nítorí pé iye agenda tí àwọn Gumi tó ń ṣe lábẹ́, tó ń fún lówó, gbogbo ẹ̀, ẹni ibi ni wọ́n, gbogbo wọn dẹ̀ máa fail 2027. Ah, nǹkan tí Tinubu fẹ́ bá wọn fà ní pé màá drop pẹ̀lú ilé Yèyé Dára. Nǹkan tí Tinubu fẹ́ bá wọn fà ní pé kàkà kékú má jẹ sèṣẹṣẹ, ó máa fi ṣàwàdà.
Ayé àfi Ṣàwàdà ní.
2027, Buhari ṣe 8 years.
Ah, ah.
Tí ò bá dẹ̀
Rubbish nìyẹn náà.
Lábẹ́òkúta, Tinubu sọ fún wa pé ó ṣèkíní, ó lulẹ̀, ó ṣèkejì, ó lulẹ̀, ó ṣèkẹta,
Ó bú sẹ́kún.
Ah, ó bú sẹ́kún. Òun tó ń wá ẹ̀kú ẹ̀rẹ́, ó tún wá ẹ̀kú yìí tó ẹ̀ tún mọ́re. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ sáwọn afíbiṣólóore ló máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ ṣe, Yèyé Dára.
Àṣẹ, ẹ ṣé gan ni sir, you are welcome. Call ti wọnú ara wọn, ti jó dojúrú. Ẹ má bínú, call wọn ti. Ẹ kalẹ́ sir, ẹ má bínú, ẹ fún mi ní one second kí sáré attend sí call. Wọ́n ti ń pè pèpè látàárọ̀. Hello, caller.
Yèyé Dára.
Ẹ kalẹ́ sir.
Ẹ̀sán, ẹ kú ètò mà.
Ètò nìyẹn.
Ọlọ́run á bá wa tó, Ọlọ́run ní dààmú yín, kò ní gbé náà báyé.
Àmín.
Ọ̀dà kí gbogbo àwọn èèyàn tó wà lórí ètò. Straight to the point ni mà. Ẹ bá wo ìgbà kan, kí ló ń kọ bọ̀bọ̀ national onímọ́tò tí Mákindé lè lọ yìí, Auxiliary. Auxiliary sọ nínú interview kan pé ó Mákindé wá bọ̀ òun kóun dé pẹ̀lú chief, tẹ́ ẹ̀ bá mọ̀ pé kóun bá chief sọ̀rọ̀. Àtìgbà yẹn ni kinní yẹn ti wà nù Mákindé láti má fẹ́ rí èmi chief Olúgbò Sunday Igboho lákìtàn. Yes, mama, bàbá, àwọn tó bá wà lórí ètò bí wọ́n lè testify sí nǹkan tó mọ̀ sọ, tẹ́ ẹ̀ ni ò bá rí interview yẹn, because Mákindé believe pé aburú tó ń ṣe fún chief yẹn Sunday Igboho pé ó máa retaliate.
Ok, ẹ̀rù ń bà.
Ẹ bá wo wáàsí kan wà tí Akéwùgbà Gold ṣe fún Chief Sunday Igboho gbà tó dé láti Germany. Akéwùgbà Gold sọ pé kí chief márùn ro Mákindé àti Chief Sunday Igboho ló ń rí fásitì.
Ọlọ́run, mo rí wàásì yẹn, ẹ rí mi ò gbé fídíò yẹn.
Mákindé, because Akéwùgbà Gold mọ nǹkan tó ń lọ, ó mọ nǹkan tó ń lọ.
Àwọn èèyàn ní ọ̀hún àmọ́ pé Mákindé òun náà fẹ́ máa ṣe bí Maradona ni. Á jẹ Ìbàdàn, á jẹ wọ́n lẹ́sẹ̀ lọ, á máa sátẹ́gùn sí tí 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 tí. Wọ́n bí lè pé èkúrẹ́ ni èkú tó yẹ kó ti lù ní pópó lórí tipẹ́tipẹ́.
Mákindé ò mọ nǹkan tó wà ńlẹ̀ fóun. Wọ́n gbogbo nǹkan tí wà ńlẹ̀ fún ẹ̀yin tẹ́ bá súnmọ́ ẹ sọ fún òun kúrò as a governor, ó ń yọjú sí ẹ one after the other ni wàá súfèé wàá kéwọ́ ìwà
Ọba Àbàdàn kò mọ̀ pé ọba Àbàdàn yàtọ̀ sí gbogbo ọba.
Ó ṣe Tinubu, ó ṣe Olúbàdàn, ó ti ṣe Tinubu nìyẹn, ó tún gbéná wojú Tinubu gan, ó kàn ń ṣe everybody, only you one. Ó wá lọ mú létí Sultan àti iṣẹ́ Gumi. Bóyá Sultan ló ní ilẹ̀ Yorùbá, bóyá Gumi ló ń pàṣẹ ilẹ̀ Yorùbá, àjọṣojú gbogbo wa.
Yẹ̀yẹ́ kódà kó mú létí ìyá tó bí Sultan àti ìyá tó bí Gumi.
Ara ẹ̀wọ̀n ló ń yá Mákindé.
Kò lè dá nothing. Kò mọ̀ pé ọba Àbàdàn ó yàtọ̀ sí gbogbo ọba nílẹ̀ Yorùbá. Ókè, tó bá yọ Olúbàdàn, ta ló fẹ́ wà bẹ́ẹ̀?
Kí tiẹ̀ ní Olúbàdàn ṣe?
Màmá, ẹni tí Olúbàdàn bá òkò ṣe táìmù Olúbàdàn ní Olúbàdàn wà, because Olúbàdàn ti gbin èso dáadáa sí Ìbàdàn yẹn, because ìgbà kan wà tó fẹ́ gbé Olúbàdàn síbẹ̀, Olúbàdàn náà òun kọ́ ló kàn.
Ní ìgbà ayé Ajímọ̀bí tó kọ́kọ́ ń pín adé kéékèèké, bàbá làwọn ò gba adé kéékèèké, adé Olúbàdàn yẹn gangan làwọn ti ń tò láti ilẹ̀, ibẹ̀ yẹn làwọn ń lọ.
Ẹ àbójú wáyé pé bàbá yẹn náà ó gbàdé, ó gba post, ó gba ọba yẹn gbà tán ní ẹ ọba kan kú tán ní Olúbàdàn ló kàn kó tó di pé èyí tó kú yìí o, èyí tó kú kó Olúbàdàn tó gbé bẹ̀ tẹ̀ pé Olúbàdàn ọ̀hún Ládọjà ló fẹ́ gbé síbẹ̀. Bàbá yẹn nínú àwọn kọ́ ló kàn pé lágbájá bá lẹ ẹ bá rí bí ariwo yìí sọ gbàdàn gbà náà.
It is true, torí bàbá tó kúrò ń bẹ Olúbàdàn yẹn, wọ́n náà sick gan-an gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo rántí.
A lè fẹ́ tó bá yọ Olúbàdàn, ta ló fẹ́ gbé síbẹ̀? Ṣé bàbá ẹ̀ ló fẹ́ gbé síbẹ̀?
Ṣé I don't understand.
Mi ì mọ true how true it is o. Bí ṣe gbọ́ gan-an ní Mákindé gun ṣe ọmọ Ìbàdàn.
Ah, ẹ̀yin náà ti gbọ́ débẹ̀, wọ́n ló tan mọ́ wọn níjẹ̀ṣà.
No, ọmọ Ọ̀yọ́ ni.
Wọ́n ní kò ń ṣe ọmọ Ìbàdàn, kò ń ṣe ọmọ Ọ̀yọ́ Ìbàdàn rárá.
Gbogbo ẹnikẹ́ni, ẹ rí pé gbogbo ẹnikẹ́ni tí ó bá ṣiṣẹ́ fún Ṣèyí Mákindé, ẹ rí pé gbogbo wọn ló máa ń gbìyànjú láti rán lẹ́wọ̀n. Kò rí ṣe Sunday Igboho rán lẹ́wọ̀n ni, ẹ rí pé ó padà rán
Auxiliary.
Ó ti yé ni.
Bàbá bàbá mi, ó fẹ́ rán Chief Sunday Igboho lẹ́wọ̀n, kò mọ̀nà tó fẹ́ gbé gbà ní ẹ ọ̀gbẹ́ni táyé ń fẹ́ torí ẹ̀ ló ṣe wọ́n pé kóun
So gbogbo Ọlọ́run ò tiẹ̀ fún Ọlọ́run ò tiẹ̀ fún ṣe ni.
Òun ni wọ́n ṣe sọ wípé wọ́n fẹ́ wá pa Ìgbòho sílé tó ṣe fún wọn ní go ahead.
Ó mọ̀ pa ẹ̀ mọ̀ pé
Ó ní.
Ọ̀rọ̀ ẹ̀dẹ́ wà lóòótọ́ tó jẹ́ kí Ìgbòho
ó rí Chief Sunday Igboho bíi pé ó há òun lọ́rùn ṣe àgbégbà kan tó ní Chief Sunday Igboho pé ẹ táwọn aráàlú bá fi lè pé kò sí, kò ní lọ́gọ̀ọ̀gọ̀, kò ní lọ kíní kan àgbẹ̀ Chief Sunday Igboho náà ọjà lọ fún lóhùn pé
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Gómìnà tí ò bá lè mójútó, tí ò bá lè mú ààbò bò àwọn aráàlú, àwọn máa mú ààbò bò ara àwọn. Gbà ẹni ṣì ṣe lọ sí gọ̀ǹgọ̀ǹ gbà yẹn. Ẹ wá wo ẹ̀mí kejì tó lọ gọ̀ǹgọ̀ tó promise wọn ṣe kọ́ padà lọ attack gọ̀ǹgọ̀ ní wéèrè Mákindé yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ṣèyí Mákindé Ṣèyí Mákindé, ẹ mọ nǹkan tó sọ fún Ọ̀sìlárì nígbà tí nǹkan tó díjà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọ̀sìlárì ṣóòtọ́ Ọ̀sìlárì ṣe nígbà tó kọ́kọ́ tó sá lọ tó padà dé yẹn, ó ṣe ṣóò kan, ó ní Ṣèyí Mákindé sọ fún òun pé òun gbé òun ní kí ṣe Sunday Igboho ṣe nǹkan kan fáwọn. Ṣe Sunday Igboho làwọn ò lè ṣe nǹkan yẹn, nítorí ẹ̀ ni òun ṣe wá bá Ọ̀sìlárì wípé kí Ọ̀sìlárì kó lè ṣe nǹkan yẹn fún òun.
Ẹ máa bẹ́ tó bọ̀.
So Ọ̀sìlárì ní
Ẹ ṣé. God bless you, sir. À ń gbọ́ yín.
Ọ̀sìlárì ní òun dẹ̀ sọ fún wọn wípé wẹ́ pé kò sí problem, pé òun á ṣe nǹkan yẹn, pé wọ́n ní Sunday Igboho sí Sunday Igboho ṣàjà wọn, pé ẹ ó ní ṣe Sunday Igboho ṣàjì òun, owó tí Sunday Igboho béèrè lọ́wọ́ òun ó ti pọ̀ jù, ló wá lọ bọ́ Ọ̀sìlárì. So ìgbà tó Ọ̀sìlárì ń ṣe yánmayànmá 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 ń gbà yẹn, ó ní Sunday Igboho ṣe ló ṣe kọrin kan gbà kan pé ẹlẹ́pẹ̀ wá lálejò mọ́, àwa yín lálìlú, ẹlẹ́pẹ̀ wá lálejò mọ́.
Ẹ àwa yín lánìí. Ẹ rí lẹ́mí ní ẹ rí pàǹpà DNA.
Ẹ wò Ṣèyí Mákindé yẹn, filẹ̀, ó ń fẹ̀ wọ́n ṣeré ni. Ẹ̀yẹn ṣáà máa wò ó ràn. Ẹ̀yẹn filẹ̀, gbà tí Tinubu bá wọlé ẹlẹ́ẹ̀kejì ní Tinubu máa ní time fún ẹ̀yẹn máa wò ràn.
Ẹ̀rí tó ń ṣe, tó ń ṣorí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, tó ń halẹ̀ mọ́ bàbá Tinubu. Bàbá Tinubu wá invite ẹ̀ kó wá, ó dẹ̀ lọ bá wọn bẹ̀. Bàbá dẹ̀ ń jẹ́ kó yẹ wípé Mákindé, mi tọrọ núnù lọ́wọ́ ẹ̀, mi ní kó wá decamp sí APC mi. In fact, mi nídìí vote látọ̀dọ̀ ẹ̀. Bàbá ti di bojú ẹ̀, ó tí mọ̀ pé ó ti step on toes. Àwọn tó gbé Yorùbá dání nísìnyí nìyẹn. Ó tún fi ikú àwọn ọmọ Ìbàdàn tí ikú pa tó o lọ fi gbowó, ó tún kó owó yẹn mì. O ò lè fara rẹ lọ, Mákindé. Òun ni mo ṣe wá ń bẹ ẹ, jẹ́ ká gbọ́ fídíò yìí kí n tó wá sọ ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá wa Tibetan sọ ń bì.
Because they see them to be a fool. The Northerners are fool. These are the people we call Meruwa before. You can give them money to go and bring you cow. They will use their head to carry cow from Kano to Ore. And now they said they're now Cabal. Where do they learn? Where did they learn politics? Where did they learn all these things they want to exhibit? So they call them Cabal. A foolish person. You are calling Gumi Cabal, working for Absalam. Then using helicopter to go and collect ransom in Kwara. Using helicopter to drop a rifle inside the forest everywhere. You call these people Cabal? The Northerners has failed. They are going to beg for forgiveness in Nigeria. How they come about Fulani in their midst again, we want to know. They need to explain this to us. We are three in Nigeria. That is Hausa, Yoruba, and Igbo. And they have made a meeting before, after the Civil War, that Igbo will not rule this country again. And that was the reason why the money they now change to Naira. They now make it Naira and Kobo. Do you know the meaning of Naira? Nigeria, this Nigeria will not be ruled again by the Igbo. Then Kobo means kill anything that has to do with Igbo.
Nigeria is finished. Those guys wey you dey see like that, na bandits na enter city of Kano, wan go sell their cow. They carry their guns come. Everybody dey watch them. They no shoot anybody o. See as people cycle them ba. They get their guns. All of them hold their guns for there. They dey sell their cows. Which kind level we don reach like this, Nigeria? At this point, everybody in Nigeria need gun to protect themselves because the government are not doing it. They are not even trying anything. Because I don't see the reason why bandit go get mind waka enter inside city of Kano with him gun, wan go sell cow. See guns wey they carry.
Ṣé àwọn nǹkan tí a fẹ́ kí àwọn Fúlàní wa máa dá lára lọ́dọ̀ tiwa nílẹ̀ káàárọ̀ òjìrè ní Yorùbá race tiwa kò lè jọ, kò lè jọ? Ṣe rí, mo tún tún sọ, kò sí ẹ̀yà míì tó ní ẹ̀yà mìíràn lára nu Nàìjíríà ju Fúlàní lọ. Àwọn dẹ̀ lálejò láàrin wa. Ní ìgbà tá a ti wá rí lára àwọn aṣáájú wa tí Ọlọ́run ti mú bàbá Tinubu síbẹ̀, ká dẹ̀ rí wípé bàbá ò bẹ̀rù wọn bíi ti every part of past head of state. Gbogbo wọn yẹn ni wọ́n bẹ̀rù àwọn Fúlàní. Tó bá ti halẹ̀ mọ́ wọn, bá ṣe halẹ̀ mọ́ bàbá Tinubu sìn, wọ́n á ti gbọ̀n kíjokíjo, wọ́n ẹ̀rù á ti máa bà wọ́n, wọ́n á ti succumb. Òkè, kí lẹ fẹ́ kí n ṣe? Wọ́n á ti máa act on script. Ṣùgbọ́n the fact wípé wọ́n ń dẹ́rù, wọ́n ń halẹ̀, wọ́n ṣoríṣiríṣi fún ìjọba Tinubu wípé kó stagger àbí kó dẹ́rù, kẹ́rù bá kó wá pé òkè, ó yá, kí lẹ fẹ́ kí n ṣe gan-an? Tinubu ṣàdúró pé ṣé ẹ̀yin, we die and resurrect here. Ó ti pẹ́ tẹ́ ti máa ń ṣe bí wèrè. Ìyá yín, your father left o. Àwọn àìmọye ọ̀rọ̀ ló wà tí ò lè ṣe é sọ. Ẹ̀ ń dúró dìgbà tá máa máa gbọ́ àwọn ọ̀rọ̀ ilẹ́nu Tinubu àbí àwọn boys Tinubu. Ẹ ti gbàgbé pé inú wọn Nàìjíríà láṣì wà. Irú àwa ìlànà máa tú síta. Ṣùgbọ́n tó o bá fẹ́ believe nǹkan tí mò ń sọ, wo ojú o. Tí o bá ti rí tí bàbá Tinubu bá ti ń address Nàìjíríà nínú fídíò, look into his face. Ìwọ tó o bá ní gift ẹ̀mí, tẹjú mọ́ ojú Tinubu, you will see many things there. And there is another thing tí mo tún lẹ́ni látara bàbá yẹn. Ibi tí Tinubu ń lọ nẹ́ẹ̀sì, kò sẹ́ni mọ́ ohun tó máa ṣe, kò ní sọ fún anybody, kò ní sọ. Okuru Ọ̀gá ó ṣépè, ó wí anything. Nǹkan tó fẹ́ ṣe yẹn, ìgbà tó bá ti ṣe action yẹn, everybody á rí. Ah, hey, ah, you understand? Mo dẹ̀ rí wípé bàbá yẹn farabalẹ̀ lẹ́ẹ̀ni látara àwọn past elders wa tán ti lọ, kí àwo re gbogbo wọn kó máa jẹ nímòrè, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti lọ tẹ́lẹ̀, bí àwọn bàbá wa Awólọ́wọ̀ àǹkó, gbogbo wọn, àwọn nǹkan tó bá fẹ́ ṣe fún Yorùbá, wọn a máa sọ gbogbo ìgbésẹ̀ wọn, next movement wọn, next step wọn, everything wọn á sọ, gbogbo oríṣiríṣi anything for Yorùbá wọn á sọ. Èyí ló ń fún Fúlàní ní oore ọ̀fẹ́ láti mọ the next full step àti bọ́n ṣe máa attack wọn. Ṣé ẹ wá rí ibi tó wá lè gé sí? Pẹ̀lú gbogbo kinní náà, Fúlàní ń bẹ̀rù Yorùbá. Tó bá ní ẹ̀yà tí Fúlàní bẹ̀rù jù ní the whole of Nigeria, ẹ̀yà mi ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ olóríire àwọn bàbá wa tí Fúlàní ti pa, títí dórí àwọn Abíọ́lá ńkò tó wá fi ikú Abíọ́lá tó fi compensate láti fún bàbá Ọbásanjọ́ kan wá become president rí ayé alágbádá àfẹ́yẹ̀mọ́lẹ̀ Yorùbá. Ó máa wà lára nǹkan tí bàbá Tinubu ń wò wípé òkè, jẹ́ kí n mú eléyìí náà kí n fi síkùn, kágbàlagbà mi kó ṣenú kodoro, òun mo máa ṣe bẹ́ẹ̀ nínú mi ò àgbàlagbà ṣenú kodoro. Bàbá Bibat, lára nǹkan tó ń bí ọmọ Yorùbá nínú sí yín ni pé some years back, àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ síta tí ń pariwo tó yẹ kẹ́ fún wa ní support gẹ́gẹ́ bí leader, kẹ́ ẹ dúró, kẹ́ ẹ fèsì wọn bẹ́ẹ̀ ṣe fèsì wọn sìn, ẹ ṣe fún wa, inú wa ń bí wa. Ó wà lára nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń bínú. Ẹ tún máa ń defend wọn gbà yẹn bọ̀. Nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí kò yé wa ń gbà yẹn, ó ti ń yé wa nísìnyí, torí kẹ́ ẹ lè kí ọwọ́ yín lè tẹ ikú tó pa kó tẹ idà, kẹ́ ẹ lè béèrè ikú tó pa bàbá ńlá bàbá yín. Òun ni gbogbo game yẹn. All well and good. Àti wá débi tá a dé nísìn. Bàbá, ẹ ṣàánú. You are the last hope fún ìran kóòtù àjíire. You are the only hope tá à ń ní fún gbogbo Yorùbá race all over the world. Ẹ̀yin lẹ́dẹ̀gbẹ́ Yorùbá nísìnyí. Bàbá, ẹ ṣàánú ilẹ̀ wa, ẹ ṣàánú race wa. A ò ní gbàgbé yín láé àti láéláé, bí ayé bá jẹ́ ayé, tí ayé ò máa jẹ́ ayé. Gbogbo oore tẹ́ bá wá ṣe fún wa nísìnyí, mo mọ àwọn ẹ̀yà mi, mo mọ ìran mi, mo mọ àwọn ẹni mi. Nǹkan tẹ́ bá wá ṣe fún wa tó wú wa lórí nísìnyí, gbogbo èyí tá a ti fi bínú sẹ́yìn sẹ́yìn àti tì í dànù. Bàbá wa lẹ jẹ́, ẹ̀yin là ń wojú nísìnyí. Bàbá, ilẹ̀ Yorùbá ti dọwọ́ yín nínú kẹ́ ẹ ṣíjú àánú wò wá. Àwa mọ̀ pé àti ṣáná sí kinní ìkẹ́ làdámọ́ lẹ́ẹ̀kan náà kò rọrùn. Ẹ má jà tanra wa jẹ. Bó bá jẹ́ níbi regional yẹn náà ni ẹ ti máa bẹ̀rẹ̀ kinní yẹn, bá wa mú regional. Gbogbo nǹkan tẹ́ bá máa ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Bàbá, bá ẹ bá jòun gbé Pibat, ẹ má jòun gbé o. Ilẹ̀ Yorùbá ń béèrè fún àánú lọ́wọ́ yín. Gbogbo Yorùbá race à ń béèrè fún ojú rere yín. Bàbá, ẹ̀yin lẹ wà ń bẹ̀. Iṣu ń bẹ lọ́wọ́ yín lọ́wọ́, ọ̀bẹ sì ń bẹ lọ́wọ́ yín. Bàbá, ẹ pín ire fún wa, ẹ bá wa láre, kẹ́ fi jọmọ àwọn ọmọ Lálọmí, ọmọ abíṣujókọ ní ìlú Ọ̀fà ní Kwara. Bàbá, tá a bá wá rẹ́ni tó ro kúrò yín nísìn, kí wọ́n kọ́ máa kú lógúnlógún, kọ́ máa kú lọ́gbọ̀nlọ́gbọ̀n. Pibat, ẹni tó bá ní kẹ́ kú nísìn, kíkú oró máa dún nínú ilé wọn. Àwa mọ̀ wípé even àwọn ọmọ Yíbò tó ń ṣoríṣiríṣi pẹ̀lú Obi, àwọn tó jẹ́ Ohanaeze, àwọn máàzí wọn gẹ́gẹ́ bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ń pàṣẹ ilẹ̀ Yorùbá, àwọn máàzí wọn náà ń pàṣẹ tilẹ̀ Yíbò. Gbogbo wọn ti bọ́ síta, wọ́n fohùn kò, wọ́n ní kò sí candidate ọmọ Yíbò kankan táwọn máa fún ní support lọ́wọ́ ẹ̀, because àwọn náà mọ̀ wípé 1 billion Obi ò ní capacity nǹkan tí Tinubu ń ṣe. Níbo èèyàn tó máa candidate tó máa rọ̀ bẹ̀tẹ̀ bí ẹ̀kọ́ tó ti ní múkọ̀, tó ti bàjẹ́, tó ti yàmà, òun ni àwọn Fúlàní wà tá ń gbá orí ẹ̀ síbi, tá gbá orí ẹ̀ síbẹ̀ yẹn. Ìyẹn nǹkan ìkejì. Ẹ̀yin ọmọ ìran mi, ẹ jẹ́ ká sọnù o, ká má bàa sọnù. Ẹ jẹ́ ká tètè gbé ọ̀bọ wọ̀gbẹ́ kí ọ̀bọ kó tó gbé wa wọ̀gbẹ́. Gbogbo ẹ̀yin olórí burúkú ọmọ àlè àárín wa tó jẹ́ wípé tí Fúlàní bá ti fẹ́ ọmọ Yorùbá kan léèmọ̀, ẹ̀yin ni wọ́n máa wá ń pín owó ẹ̀mí wọn fún. Ó ti wá dójú ẹ̀ báyìí o, ogun ti dé láàrin wa báyìí.
Bàbá Tinubu, ó ti pẹ́ tí mo ti ń pariwo kínní, mo dẹ̀ rí wípé àwọn message yẹn máa ń dọ́dọ̀ yín. Mo tún ti rán yín létí ègé yìí, bàbá. Ẹ mọ nǹkan, ẹ àwọn boys yín, bóyá ẹ máa wá kún wọn ni. Ṣé ẹ rí gbogbo ọba, baálẹ̀, ìjòyè, gbogbo àwọn Arẹ́gbẹ́ṣọlá àpò gbogbo wọn, ẹ máa monitor wọn. Ẹ yọ àwọn èèyàn, àtobìnrin, àtọkùnrin, àtọmọdé, àtàgbà, ẹ yàn tí gbogbo wọn nílẹ̀ Yorùbá round round, ká máa monitor wọn dójú oorun. Èyí tó bá bí ire nínú yín, àrá pa yín. Ẹ lọ gbowó lọ́wọ́ Fúlàní kẹlẹ fẹ́ mú pàṣẹ Tinubu sílẹ̀, torí gbogbo àti iye ọdún tí Fúlàní tẹ́ pa ìran ọmọ Yorùbá directly, wọn kì í lè rí ṣe. Ẹ̀yin Yorùbá yìí náà ni wọ́n máa ń lò. Wọn á kọ́kọ́ wá san owó ẹ̀mí ọmọ Yorùbá ẹgbẹ́ yín fún yín. Ìjọ wo lẹ́yìn Yorùbá ti lọ san owó ẹ̀mí Fúlàní fọmọ Fúlàní? Mò ń bi yín ni. Ìjọ wo ni ọmọ Yíbò ti lọ sanwó ọmọ Yíbò tó wà ní political post níbẹ̀ pé kí wọ́n pàdánù? Ẹ̀yin Yorùbá ilẹ̀ máa ń ṣe. Ó dẹ̀ ti pẹ́ tẹ́ ti máa ń gbowó orí burúkú, owó òfò tí ò ní bá yín dọjọ́ alẹ́. Ṣe wá rí, tẹ́ ẹ bá try pé fẹ́ gba owó àbọ̀dè àbí ẹ fẹ́ gba àbọ̀dè kankan wọ ilẹ̀ Yorùbá, torí kò sí ọmọ Yorùbá kankan tá a fẹ́ kókú lásìkò yìí, àti gómìnà àti senator àti every one of them from A to Z, ikú wọn ò dá nǹkan kan fún wa. Ẹ má gbàbọ̀dè fún anybody. Tó o bá wá try ẹ, ọba aládé nílẹ̀ Yorùbá, èmi dára mò ń fọwọ́ sọ̀yà, o ò ní lọ re. Sórí family ẹ, ẹbí tó ti wá, ẹ̀yin náà kúkú mọ̀ nǹkan tá made of. Kò wá ní dójú ẹ̀ tọ́kẹ́ sọ wípé wọ́n ń rúdà àbí wọ́n ṣe kinní kan. Inú ẹbí ọba tó bá ṣẹlẹ̀ sí lórí social media láti máa bá bẹ̀rẹ̀ sí ní pariwo yín, gbogbo everything family yín á máa gbé jáde, ilé yín á máa dáná sun. Ẹ try kẹ́ lọ gbàbọ̀dẹ̀ wò, kẹ́ wá wò ó ní ibi tá a bá dé. Mo la máa tún history Yorùbá kọ. Mo ní ilẹ̀ Yorùbá èsì ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá. This is new face of Yorùbá. Try kó gbàbọ̀dẹ̀ fún wa, kó bá lọ. Enough. Àsìkò ti tó fún wa ká sit tight, ká mọ nǹkan tá à ń ṣe, ká jẹ́ kó rí wa pé Yorùbá, ẹ̀yin lẹ sọ wípé ẹni tó bá wò kì í wòran. Wọ́n ń wò wá, ẹ̀yin lẹ wá ń wòran. Ẹ má jà wòran jù, ó ti tó. Ẹ jọ, mo bẹ̀ yín, gbogbo inú tó bá ń bí everybody, ẹ jẹ́ ká fi ọwọ́ wọnú lásìkò yìí, torí it is between Fulani versus Yorùbá, no Fulani versus Tinubu. Tí nǹkan bá ti ṣe Tinubu, àwa ló ṣe yẹn. Ilẹ̀ Yorùbá ni wọ́n penetrate wọlé wa. Ó ti pẹ́ tó tí wọ́n á mú wa ní dídìrín pé kinní kan. Ẹ jẹ́ ká kọ́ this samara, ká spell nǹkan tó ń jẹ́ Yorùbá alphabetically fún wọn. Yes, àwọn wo Yorùbá là ń sọ? Ìran mi, ìran ọmọ aládé tàbí tó tadétadé, tá a mú adé àti ògo àti ẹwà àti gbogbo nǹkan tí ọmọ adarí oorun nídìí nínú ayé, tá a mú wá látọ̀run. Lọ bèrè gbogbo nǹkan tó dá sínú ayé pátápátá tó fi ń jí ayé, tí ayé fi ń jí ayé, tó bá ní ìran ọmọ Yorùbá bẹ̀ tó jọ dá sílẹ̀. Àwa yẹn ni ìran kan wá ń fọwọ́ gbá lórí tó ń tòsí wa up and down. Kí ló fẹ́ fa rubbish? Ìyẹn nìyẹn. Ẹ ṣe. Ká tó máa lọ briefly, ẹ jẹ́ ká dá sí ọ̀rọ̀ àfàsùnà àti bá mi Òṣùpá àti àmì Ọlọ́run. Ha hey. Huh. Bá mi Òṣùpá, kí Saheed mi, bàmí Olúfimọ́ mátàgbà mọ́lẹ̀ wọn àná mi. Bàbá kí Saheed, mo wish kẹ́ rí fídíò yìí kẹ́ lè gbọ́. Àná dára. Bàbá, bàbá, ẹ jẹ́ ká paná ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ àlàyé mi kékeré lórí ẹ̀. A ní sọ̀rọ̀ púpọ̀ jù lé lórí. Ẹ bá mi bá bàbá wa sọ̀rọ̀, kí Saheed Òṣùpá. Àwọn ipò kan wà nínú ayé tí Ọlọ́run bá ti gbéyàn sí, tí èèyàn ti kọjá àwọn nǹkan kan. Àwọn tí ó bá dé lórúkọ wọn ní èso tó bá ti pọ́n láyé máa ń lẹ́kọ̀ọ́ bá. Èyí tó bá tí ò tí ì rẹ́ẹ̀pù ń bẹ̀, wọ́n á máa lọ, wọ́n á máa. Bàbá, ẹ má fojú wo wípé kò sí nǹkan tí irú àfáà súnà yẹn lè ṣe o. Ìdí tèmi ṣe sọ bẹ́ẹ̀ ni wípé àfáà súnà tí mò ń wò yẹn, wọ́n ti ready fún anything. Wọn ò kọ ikú. Mi really mọ nǹkan gan tó ń ṣẹlẹ̀ láàrin yẹn. Wọ́n dẹ̀ ní àwọn èèyàn tó súnmọ́ wa, tó súnmọ́ wọn, tó ń tì wọ́n. Àwọn gan ò dẹ̀ kọ anything ibi tó bá fẹ́ já sí. Bàbá, ẹ lójú inú, ẹ calm down, ẹ yanjú ọ̀rọ̀ yìí pẹ̀lú àfàsùnà.
Ẹ má mind nǹkan tí anybody bá máa sọ pé ẹ ah, ẹ ó tètè lọ accept, ẹ ó tètè parí ìjà pẹ̀lú àfàsùnà kó má bàa ṣe kinní kan, torí ẹ̀yin lóhun ọba mi, ẹ̀yin náà kúkú mọ̀. Orin yín náà dẹ̀ ní pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá máa ń gbọ́. Orin yín ló máa ń dàbí ẹ message, kó tẹ́ ń ṣe dàbí message ni fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó létí ohùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ ti fi kọ orin fúnra yín. Bàbá, ẹ jẹ́ kán paná kínní yẹn, torí èmi rí àfàsúná pé ìgbà tẹ́ fi close, ẹ ti sọ̀rọ̀, kì í ṣe gbogbo èèyàn ló mọ bó ṣe keep secret, even tí ìjà bá ṣẹlẹ̀, tó sì máa wò wípé ah, torí ọjọ́ kan ọjọ́ kan, ah, torí ìgbà kan ìgbà kan báyìí, ok, ó ti fọwọ́ alágbá mi lójú nìyẹn, máa lọ. Kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe é. Àfàsúnà tí mò ń wò yìí, bá mi Òṣùpá, ọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ ẹni yìí o, ó gbé ń kùn. Ẹ mọ̀ kéèyàn ní àwọn nǹkan dání kó máa gbéyàn lára. Ó dẹ̀ pé gbà tẹ close mọ́ àfàsúnà, téèyàn bá dẹ̀ rí sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ, tóyàn bá rí ọlọ́rọ̀ ẹni, bí Yorùbá ṣe máa sọ, wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ ló máa ń dì. Bàbá, ẹ̀yin àtàfàsúnà, ẹ ti sọ̀rọ̀ ibi tó wá gùdù sí kọ́lọ́n kó yọni lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni, kó gbani lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni tá a mọ̀ ni. Ẹ̀yin kò ṣe ti yín pé closeness tẹ́ rí gbà yẹn òun, ah God, ó so perfect débi wípé ó edit gbogbo kinní yìí, àwọn ọ̀rọ̀ tó ń sọ ní àìdá tó fi máa buttress ọ̀rọ̀ yín, because tíyàn ọlọ́rọ̀ méjì bá ń sọ̀rọ̀, kì í ṣèyàn kan ló máa dá sọ̀rọ̀ ńbẹ̀. Ẹnì kejì náà á máa yín, bí ò bá jóun ló ní ọ̀rọ̀ yẹn gangan, á máa yín fi tiẹ̀, á máa yín sí tọ́rọ̀ yẹn á fi máa wọnú ara wọn lọ. Gbogbo eléyìí tó ń wá ń sọ tó fi wọnú ọ̀rọ̀ yẹn, á gbọ́. Bàbá, títí yín nìkan la máa ń gbọ́. Àti gbọ́ ti Pasuma ní last word, first word tó kọ́kọ́ sọ, ohùn yín ni. Agbó tí tó sọ nípa ti àmì Ọlọ́run pé kinní kan, gbogbo àwọn nǹkan tẹ́ sọ, bó ṣe ní kọ́rọ̀ ẹ̀ràn ẹ̀ràn jáde fún Barishoki àti everything fine. Pasuma ti bọ́ síta. Alhaji Pasuma, ọmọ ìyàwó ànábì, ẹ ṣé o, ẹ kú àgbà o, àgbà ló rárá àgbà àgbà ní gbogbo yín o, gbogbo yín àgbédáyà o. Ìrẹ́pọ̀ ni mo fẹ́, àlàáfíà ni mo fẹ́ láàrin gbogbo yín. Alhaji Pasuma ti bọ́ síta, wọ́n láwọn ò bínú sí bàbá wa Òṣùpá, torí Òṣùpá náà tún apologize wípé gbogbo nǹkan tó bá gbọ́ o, brother mi Òṣùpá, ní ìgbà tí ìjà wà ní o, tí ìjà bá dẹ̀ wà láàrin àwọn èèyàn méjì, ẹ̀yin èèyàn mẹ́ má jà ṣàbòsí, kò sí ọ̀rọ̀ ìtùnú lẹ́nu àwọn méjèèjì, ọ̀rọ̀ bí ikú ni ló ń jáde lẹ́nu ìbọn ni, because bá ṣe máa hurt ara wa la máa wá. Kọ́lọ̀ má jẹ́ kí èṣù gba ọkàn wa ju bó ṣe yẹ lọ. Ìgbà ìjà ni wọ́n ti bẹ̀. Pasuma náà dẹ̀ ti dáhùn wípé brother mi, à lè jà, ṣe bá máa ń sọ̀rọ̀ despite the fact pé gbogbo wa busy and so on. Bàbá Afáàsù náà stop àti máa release voice tó tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde lénìí, ó tún kéré mi nípa àmì Ọlọ́run. Lótìtọ́ náà ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin àti àmì Ọlọ́run, àárín yín dán, àárín yín ò sì ní tú. Gbogbo àwọn tẹ́ ń bá ṣe láyé, àárín yín ò ní tú. Bàbá, àwọn ọ̀rọ̀ kan wà téèyàn bá kọ́kọ́ gbọ́ tó ṣẹlẹ̀, tó bá gbọ́ pé ayé bẹ́ẹ̀ lóhùn, ó ń wá ká jà ní, èmi àti lágbájá ò lè jà, kó dùn mí anything. Okay. Tí atẹ́gùn bá wá fẹ́ sí kinní yẹn, ṣẹ̀dẹ̀ mọ̀ wípé yìí nìkan kọ́ lọ̀rẹ́ àmì Ọlọ́run? Bẹ́ẹ̀ bá ṣe wù kẹ́ close tó, á tún ní àwọn closest kinní ju ẹ̀yin lọ. Tí àmì Ọlọ́run ò bá ní interest nínú kinní yẹn, táwọn tó súnmọ́ bá yin ńkọ́? Ṣé tó bá padà wá dá jókòó, tó padà wá tún gbọ́ kinní yẹn tó gbẹ títí ẹ̀ kọjá, ṣé kò ẹ̀dẹ̀ ṣọ́ ẹ pé kò ní tùrò pé kí ló wà lè tẹ́lẹ̀? Bọ́ọ̀rẹ́ mi ni mo pè é tó fi lè sọ irú eléyìí báyìí fẹ́ ni. Ìbò mélòó ni mo mọ̀ tó ti sọ sí? Àṣé kò finú, àbí mo ṣe finú tán, kò finú tán ni. Àṣegbé àṣàwọ̀, oríṣiríṣi nǹkan ní òmò sọ. Ẹlẹ́ran ara ni wá, bàbá, ẹ̀jẹ̀ ló ń flow lára wa. We are not God and we will never be. Wọ́n ní ọ̀pá ọmọ ìyá nìkan ni ò kì í kán, ó máa ń tẹ̀ tí bàbá ó máa ń kán kọ́mọ ìbèlè tà sí ọ̀rẹ́ sọ̀rẹ́. Àìmọye ọmọ ìyá gan tọ́lọ́pàá wọn òun ṣe tó jẹ́ wípé Ọlọ́run má yẹ kéèdì mú wa títí tọ́pọ̀lọpọ̀ wọn fi jáde láyé, wọn ò sọ̀rọ̀ mọ́ ní ayé ta wá ń sìn, torí anybody tó bá ti wà nípò ẹ̀jẹ̀ fún ẹ, tó dúró tì ẹ́, ó lọ́mọ ìyá àti bàbá ẹ láyé ta wá ń sìn yìí o. Bàmí Olúfimọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa yanjú kinní pẹ̀lú àfàsùn náà. Àfàsùn náà mind àti báyé jẹ́ bọ̀rún ṣe jẹ́ already àti ju àdó olóró everywhere o. Èèyàn mélòó lẹ́mọ̀ tẹ́tí sọ̀rọ̀ ẹ̀ fún àfàsùn náà, tẹ́tí jọ sọ̀rọ̀ nípa wọn? Máa yìí ní ọ̀rọ̀ lọ́wọ́ o. Mo ti pe òòṣà nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Mo ní kó bá mi pè yín, kí wọ́n bá mi sọ fún yín ká tètè paná kinní yẹn mọ́lẹ̀. Here we are. Èmi á tún ibẹ̀ yín ni, ẹ má jẹ́ kí nǹkan tí àfàsùn náà ń release kó kọjá ibi yìí lọ, torí tó bá tún lọ gbé tẹlòmíì, tí àmì Ọlọ́run ò bá bínú, tí Pàṣùmọ̀ ò bínú, tí bá tún lọ gbé tẹlòmíì tó bínú, tó máa bínú, ìyẹn lè bínú o, kó jẹ́ pé òun ló máa bring the camel's back. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi lórí TikTok, mi mọ̀ bóyá mo rí sọ, mi mọ̀ bóyá ẹ lè bá mi dá sí i.
Ṣé kí n sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí láyé yìí, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ètò. God bless you as you do so.
Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Mo kọ sórí comment kìíní yín bẹ́ẹ̀ wípé àfàsùn náà ò ṣe dáa. Ẹ wá bi mí pé kí ni reason tí mo ṣe sọ bẹ́ẹ̀.
Kí lẹ ṣe sọ bẹ́ẹ̀ mà?
Wọ́n ní it takes two to tango. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
A ní nǹkan táwọn méjèèjì jọ sọ nígbà tí nǹkan dáa. Ṣé ẹ mọ̀ pé tèmi àti yín bá jọjọ́ rẹ̀, tá a bá jọ ń sọ̀rọ̀, mi ò mọ mission yín, mi ì mọ́nú yín sí mi. A kàn lè máa pera wa lọ́rẹ̀ẹ́. Ṣé you understand?
Bẹ́ẹ̀ ni mà.
It's like nígbà tí Olúfimọ àti Alfa Suna tó ń jọ wà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ti ríra wọn, wọ́n á jọ Gẹ́gẹ́ bí ọ̀rẹ́, yes.
Á dọlọ́rọ̀.
But to me, èmi ò expect pé kí Alfa Suna kó gbé gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde.
Ó lágbára o.
For ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, because èèyàn bá wá bẹ̀ yìí tó bá sọ pé Alfa Suna gbé nǹkan kan báyìí jáde, èmi máa bí ẹni yẹn léèrè pé kó tó gbé jáde, kí iná jọ sọ débẹ̀. Ṣe you understand? A ṣáà ní nǹkan tó ti jọ sọ Olúfimọ́ tó sọ nǹkan kan jáde tá Alfa Suna fi record. Èmi dẹ̀ believe pé ẹni tó bá ẹni ibi ló máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, because tó bá pèèyàn lọ́rẹ̀ẹ́ tẹ́jọ́ sọ̀rọ̀, do you have to record the
Wá ń record, ah ah.
Ìyẹn nǹkan, do you have to? And ó tún take kí ni mo fẹ́ pè lóyìnbó, bẹ́ẹ̀ni tó bá máa dájọ́ yẹn, tó bá máa dá as bí mo ṣe sọ tẹ́lẹ̀, tó èèyàn bá gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, mo máa dààmú ẹni yẹn. For you to record, o ti sọ irú èèyàn tó jẹ́ fún mi. Òun lè rò bóyá òun ṣe gbogbo ẹ̀ pé bóyá kóun fi wojú rẹ̀ lọ́dọ̀ mo ní Saheed Òṣùpá.
Àmì Ọlọ́run.
Kí lorúkọ ọmọ ìyá, kí lorúkọ ìkejì olórin yìí tẹ́ dárúkọ ń sìn?
Pasuma.
Orí mi fi bẹ́ẹ̀ ń follow.
Pasuma.
Pasuma.
Pasuma. Ó ti fi rẹ hàn irú èèyàn tó jẹ́ fún Pasuma, ó ti fi rẹ hàn irú èèyàn tó jẹ́ sí àmì Ọlọ́run, because wọ́n ti mọ irú èèyàn tó jẹ́, wọ́n á tètè sá fún ẹ. I'm quite sure pé ó máa wà tó máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí. Ó ti fi irú ẹ̀ hàn, ó ti fi rẹ hàn irú èèyàn tó jẹ́ sí a lot of people, because tí ó bá yẹ pé ẹni tí mo mọ̀ ní ẹ máa yẹra fún ẹ. Ṣe ti yé? For what you did to Olúfimọ́, ó ti fi hàn mí wípé òun ṣèyàn tó dáa, òun ṣèyàn tó ń sọ̀rọ̀ lójú ẹ̀, òun ṣèyàn téèyàn fọ̀rọ̀ pamọ́ sí lọ́wọ́, nítorí pé tọ́jọ́ ìjà bá dé. I don't know the reason why you do that to Olúfimọ́. Maybe through jealous, maybe.
No, èmi rí nírí wípé ó play voice note yẹn láti fi bà ti Òṣùpá jẹ́ ni o, torí.
No, nǹkan tèmi tiẹ̀ ń sọ, for doing that, Aṣáà níbi tó ti jọ dé, bóyá he expect something from Olúfimọ tí yẹn ò ṣe fún un, tó ti wá kan rú ẹ̀ sínú pé Yes.
Orí ẹ̀ ló dàrú. Tó bá ṣe Olúfimọ́ ló bí ni. Mọ́mí ẹ̀ sọ̀rọ̀ nípa mo fẹ́ sọ̀rọ̀.
No, èmi kàn ń sọ ni, ẹ understand.
Orí ẹ̀ ti dàrú.
Èmi kàn ń bring pé kí ló lè prompt.
Ó ti pọ̀ jù. Orí líṣì àkọ́kọ́, gbogbo èèyàn sọ wípé ipò o kò má ṣe é. Ó tún ṣe wá gbé mi lẹ́yìn ìgbà tó lọ ṣe fídíò tó lóò tọrọ apology, ó lọ sọ́dọ̀ Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ pè mí wípé à tún ti rí àfàsùn náà lọ́dọ̀ Chief Ìgbòho, kó má tún lọ máa record Ìgbòho. Mo ní
Ṣẹlẹ̀ ń pé Chief Ìgbòho gan pàápàá, Chief Ìgbòho kò mọ̀rọ̀ tán kì í sọ, kò rán yàn iṣẹ́.
Mo ní ẹ jẹ́ kó record á bá wa online.
Ṣé ó yà mí lẹ́nu? Ṣé you understand? So mi
Ok, ẹ jẹ́ kí mummy mi yẹn round up one minute, kẹ́yìn náà sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ìyá mi.
Ẹ má bínú.
Yes ma.
Tó ti yé yín, àáfàá náà máa gbọ́ nǹkan tá à ń sọ. Ìwà tó wù yẹn, ó burú jáì.
Kódà.
Kò ń ṣèwọ ọmọlúàbí, ìwà ẹlẹ́tanú ló wù. Tó ò bá rẹ́ni sọ̀rọ̀ fún ẹ, ìwà ẹni tó ní ẹ̀tanú. Maybe because these people, they are, let me say, they are rich or something, and you want something from them, and you are jumping from one person to the other.
Recording every one of them. Definitely he recorded Ami Olorun too or every other person that is closer to him.
Ṣe I understand? So ìwà burúkú jáì ló wù yẹn tó bá rẹ́ni sọ fún ẹ.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé pa.
Ìwà burúkú, bójú èèyàn bá dẹ̀ ṣe rí nínú èèyàn ṣe máa ń rí. I'm sorry.
Eléyìí náà máa jẹ́ ẹ̀kọ́ fún everybody báyìí.
That kind of person. Ó dẹ̀ máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo èèyàn.
Ẹ ṣé gan ni.
Tó ti yé yín? So ẹni tó bá máa sọ̀rọ̀, kó sọ̀rọ̀. You need to be careful for what is
Ó yá màámi, à ń gbọ́ yín mà.
Hello, mo kí gbogbo wa lórí ètò. Ẹkúṣẹ́, ẹkúṣẹ́ yèyé.
Ètò nìyẹn, ìyá mi.
God be with you.
And you too, ma.
Ṣé rí i, mo kàn fẹ́ jẹ́ kí gbogbo àwa èèyàn, ó ń ṣe àwọn tó wà lórí social media nìkan, ó ń ṣe àwọn tó wà lórí ètò nìkan, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ gidi gan. Mo máa ń sọ kinní kan fún yín, Yèyé Dára, pé tí bá lọ sórí live yàn, tí bá fẹ́ gbọ́ nǹkan lórí live yàn, mo ní nǹkan tó yẹ pé ó máa wà tangible tí mo fẹ́ rí kọ́ ẹ̀kọ́ ní ara ẹni yẹn ló mú mi jókòó tẹpa sí orí live show tí mo wà yẹn. Ó ti yé yín bẹ́ẹ̀ nísìnyí. Ṣé rí àáfàá náà, ìkà ni, ìkà èèyàn bí wàláì, ẹni bí tó ń pọnmọ́rin balùwẹ̀ òun ni àáfàá náà. Tó bá ń gbọ́, kó máa gbọ́, kó lọ ro ó, kó wò pé gbogbo nǹkan tóun ṣe yẹn kò bá Olúfimọ́ jẹ́ o, ara ẹ̀ ló ń bàjẹ́ o. Wàláì, ó ń ba ìgbésí ayé ara ẹ̀, àtúbọ̀tán ayé ara ẹ̀, àwọn ọmọ àrọ́mọdọ́mọ tiẹ̀, òun ló ń bàjẹ́. Tóun fún ara ẹ̀ ò bá mọ̀, tó bá sùn, kó lọ sùn, kó lọ rórí dáadáa, kó lọ sùn tí ọmọkùnrin sùn. Báwo ló ṣe máa bọ́tà tí wà tí máa jọ ṣe kan? Ìwọ fún ara ẹ, gbogbo nǹkan tí wọ́n sọ kẹ́niyẹn tó sọ̀rọ̀ débi tó sọ̀rọ̀ dé yẹn, why can't you play your own voice? Káwọn èèyàn gbọ́ voice ti tiẹ̀. Ìkànnì ẹ̀, you are evil.
Yes.
Ó edit voice note yẹn pa, ó edit ẹ̀ pa.
Yes, you are evil. Ìkànnì ẹ̀, Olúfimọ́ ò lè dáríjì ẹ̀. Wàláì, kí Olúfimọ́ mọ ẹ láìkò òṣùpá tó láyé mi. Oh my God, tọkọ mọ ẹ láìkò òṣùpá tó. Oh, Ọlọ́wọ́n bá gbọ́ yẹyẹ. Ó ń bi mí lè pé kí ni mo rí sọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Mo ní káyọ̀ tí pé Olúfimọ́ ní olówó lọ́wọ́, Olúfimọ́ popular, ó jẹ́ àwọn èèyàn like ẹ̀, àwọn èèyàn nífẹ̀ẹ́. Mo ní kan tá a fà súnà ṣe, mo ní kò dà.
Ó dáa.
Tí wọ́n sọ fún mi pé tí wọ́n sọ pé ẹni yìí èèyàn mi ni, tọ́ba lẹ́ni yìí mo yẹ like yín Yèyé Dára, tí mo ṣe like yín, mo lọ kí mo like Yèyé Dára. Tí bá rí kú tó bá fẹ́ pa Yèyé Dára, mo máa pè yín ni. Tí ẹ bá gbọ́, máa wé ẹni tó súnmọ́ yín dáadáa, máa lọ sọ fún mi. Yóò wá ní kí n torí ẹ̀ kí wọ́n gbé bọ́ta, wọ́n máa yàrá yẹra fún yín kí n tó sẹ́gbẹ̀ẹ́ kan. Mi ní wá ikú fún yín, torí ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́, ìyàn ò ní wá ikú fún un. Àní ìkànnì àfàsùn náà, èmi ò gbọ́ nǹkan tẹ́ ló ṣe yìí, omi tẹ́lẹ̀ èyí tó ṣẹ̀ṣẹ̀ tẹ́ ló ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ó ṣẹ̀ṣẹ̀ ṣe lẹ́ni ni ó wà lórí short video tí a máa ń ṣe sí orí YouTube channel wa nírọ̀lẹ́. Mo ṣe gbé sílẹ̀.
Orí show yìí ni mo wà yìí.
Màámi, now gbogbo wa rí wípé voice tí àfàsùn náà gbé jáde, ohun Òṣùpá nìkan la rí tó ń sọ̀rọ̀ pé kinní kan. Gbogbo wa là ń kó fún àfàsùn náà. Èèyàn kan bíi Adéoyè Isaac, ó ní, "Yèyé Dára, try to know the source of this problem before judge." Ah, judge anybody, but nǹkan tí a rí tó ń ṣẹlẹ̀ là ń sọ̀rọ̀ lé lórí. Ǹjẹ́ ó ní advice tá a ní fún? Ǹjẹ́ tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí náà o.
Yes.
Ǹjẹ́ a ní advice fún Olúfimọ́?
Fún Òṣùpá, òun náà mo ṣe sọ pé Yèyé Dára, mo ṣe kọ́kọ́ sọ pé gbogbo wa, ẹ̀kọ́ ló yẹ ká kọ́.
Include Olúfimọ, include kò sí Olúfimọ, gbogbo wa ló yẹ ká kọ́ ẹ̀kọ́ lára àwọn èèyàn tá à ń bá rìn, tá à ń bá ṣe. Sọyẹ yín nìsín, tó yẹ ká kẹ́kọ̀ọ́ ni. Kò ní wá ń sọ wípé kò sí nǹkan tí Alhaji Saheed Òṣùpá kò bá ṣe fún bọ̀bọ̀ yẹn ẹ́. Gbogbo ètò nǹkan tẹ́mi sọ níbẹ̀ ni wípé ṣé pátápátá pátápátá ni Òṣùpá ò ṣe fún bọ̀bọ̀ yìí rí ni? Ṣé pátápátá ni? A lè ká má jọ́ọ̀jì omi, ká jọ́ọ̀jì Ọlọ́run nìkan ló mẹjọ́ dá. Èyí tá a bá sọ, Ọlọ́run kó ṣàforíjì fún wa. Ṣùgbọ́n ṣé pátápátá ni bọ̀bọ̀ yìí ò mú omi Òṣùpá yìí ni? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Kí ló ṣe fún ṣọ́pá tó bá tẹ̀ wá ní gòkè bá mi lọ pààyàn wá ṣe bí bá mi lọ bóyàn ni tó bá rán iṣẹ́ kú wọn náà ṣe ó ṣe fi tọmọ jẹ. Ó tó ṣe bí òwe.
Ẹ gbà wá, ṣe béèyàn làwa náà tá a dẹ̀ wà pẹ̀lú Ìgbòho Ṣàdé ní eléni.
Ṣé tó ọmọ tó ń bí fúnra rẹ̀, ọmọ fúnra rẹ̀ tó fúnra rẹ̀ bí nínú ẹ̀, ọmọ bá ní daddy mi, èèyàn kan náà mi ní school, daddy bá mi pa, ṣé o máa pa ẹni yẹn ni? Ẹ jẹ́ ká
Ó pọ̀ o, ó pọ̀, kò dáa.
Nǹkan tó bá wù kó gbé jáde, Ọlọ́run tó bá jẹ́ mi lòṣùpá ni, mi ò gbọ́ pa, mi ò gbọ́ pò.
Ẹ tó bá ní pé bàbá Òṣùpá pé wọn ò gbọ́ àwọn tó ń lọ̀rọ̀ tí ohun Òṣùpá tó ń sọ̀rọ̀ àwọn èèyàn wọn, ah, ọ̀rọ̀ yẹn ah.
Yèyé Dára, táwọn yẹn bá fẹ́ gbọ́ nígbà rí, because èmi máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lẹ jọ sọ débẹ̀, aṣáà ní nǹkan tó jọ sọ débẹ̀ kó tó record
Ẹ jẹ́ ká náà dá sí Ẹ jẹ́ ká dá sí.
Nǹkan tó ṣàwà Yorùbá nìyẹn, tá bá ní sùúrù fúnra wa.
Nǹkan tí wọ́n gan sọ, why can't you record it?
Kí wọ́n fún ara ẹ̀ kí
Ó dà, ẹ̀yin ìyá mi méjèèjì, ẹ jẹ́ kí bàbá mi bá wa dá sí i. À ń gbọ́ yín sà, Daddy ay.
Ẹ kálẹ́. Ẹ kálẹ́, ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ kálẹ́ sà. À ń gbọ́ yín dáadáa sà.
Bẹ́ẹ̀ni.
Yà ṣe rí, èmi kàn fẹ́ sọ point kan ni sí méjì. Nǹkan tí mo fẹ́ sọ ojú ń pé ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, akéde ẹ ní téèyàn bá rí ọlọ́rọ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ ní dà.
Sọ̀rọ̀sọ̀rọ̀ ní dà.
Ẹ jẹ́ ká fi ìlú ta wà yìí, ẹ jẹ́ ká fi ṣe example. Mi ì mọ ìlú bòmí o, Jámánì, tí Jámánì bá mọ̀ ẹ́ lọ́rẹ̀ẹ́, ò bá jóbìnrin, ò bá jọkùnrin, tó bá ti pẹ́ tẹ́ ti ríra yín, tó dẹ̀ jọ́rẹ̀ẹ́, ìjọ tẹ́ bá ríra yín, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé Jámánì yẹn tó jọ́rẹ̀ẹ́ yín, gbogbo ẹ̀ ló máa tó fún yín pátápátá, toró ti rí yín nírìí pé ọ̀rẹ́ òun ni yín. Ṣe rí bọ̀bọ̀ àfàsúnà yìí, mọ́mì mi ti sọ̀rọ̀ pé ẹni bí tó ń pọnmọ relé ìwẹ̀ ni. Ẹ wá wò ó, wá perfect débi tó jẹ́ ń kọ́ pé voice ẹ̀ during the time tóun àti Olúfimọ́ bá ń sọ̀rọ̀, ó máa pause. Mo ṣe wò pé ṣe toró edit ẹ̀ pa débi tó yẹ pé ohun tí ẹ ò jáde.
Mi ìrírí ibi tẹ́rù ti bà mí nìyẹn. Ah, àwọn èèyàn burú gan-an.
Ibi tẹ́rù ti bà mí, ibi tẹ́rù ti bà mí fún.
Àwọn èèyàn burú o.
Ti bà mí nìyẹn.
Ẹ ò lè gbọ́ anything bad látẹnu bọ̀bọ́ yìí.
Àdìsá yìí, wọ́n sọ
Òṣùpá nìkan là ń gbóhùn ẹ̀ throughout.
Bá ṣe rí bẹ́ẹ̀ náà nínú ẹ̀ máa ṣe rí. Bọ̀bọ́ yẹn ò ń ṣèyàn rárá, ẹranko tó daṣọ èèyàn bóra ni.
Very wicked. Inú ẹ̀ gan wicked,
Now oníkéèyàn fún ẹ lówó, ó ṣe díẹ̀ fún ẹ náà. Wọ́n ló fẹ́ launch fíìmù ẹ̀, first film tó launch, wọ́n ní Saheed Òṣùpá ló play fún, kò gbowó lọ́wọ́ ẹ̀ náà.
Free of charge.
Tó bá wá expect ńkọ́ pé kó fún ẹ lówó tí ò dẹ̀ fún ẹ lówó, Saheed dẹ̀ lóhun sọ ńkọ́ pé ó lè máa báyàn ṣe, ó lè máa bólówó ṣe, kó lówó yẹn kọ́lọ́hún má ràn sí ẹ, kó jẹ́ pé ọ̀rẹ́ olówó yẹn ló máa ti pasẹ̀ ẹ̀ ràn sí ẹ. But ìwọ dúró nídúró ńkọ́ pé Saheed òun ṣá ló gbọ́dọ̀ fún ẹ ní nǹkan tó fẹ́, ó pààyàn fún náà. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, Láti day one, dájúdájú ó ti fẹ́ wicked Olúfimọ́ láti day one, because tí ò bá wicked, ó ti mọ̀ pé ọjọ́ ìní yìí máa wáyé, òun fẹ́ blackmail ẹ̀.
Ó gbọ́dọ̀ ràn ẹ́ lọ́wọ́. Ó ṣiṣẹ́ owó ti lọ́wọ́.
Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ pẹ̀lú èèyàn ò lè jọ máa sọ̀rọ̀ kó dẹ̀ máa record ẹ̀. Definitely, bó ṣe ń record ẹ̀ yẹn, oníṣòro ló ń save ẹ̀ sínú gallery ẹ̀. Ó ti mọ̀ pé ayé ọjọ́ ìní yìí máa wáyé, ó máa play ẹ̀, ó fẹ́ fi wicked ẹ̀. Ìyẹn ní ó wà nínú law, ó wà nínú law. Even though tẹ bá ń báyàn sọ̀rọ̀, bó ṣe wà ní law Nàìjíríà ló wà ní diaspora pátápátá, ó wà the whole world ni. Tó bá ń báyàn sọ̀rọ̀, tó bá fẹ́ record ẹ̀, o ní ẹ right láti béèrè lọ́wọ́ òǹtọ̀hún yẹn pé à, nǹkan tá a fẹ́ sọ yìí o, ṣé kí n record? Tí ẹni yẹn bá fọwọ́ sí pé kó record, ó lè record. Bó ṣe record yẹn is, I think it's 5 years imprisonment or 7 years.
Yeah, 7 years now.
Yeah.
7 years.
Yeah, kò ní ẹ̀tọ́.
Mi ì fẹ́ mọ nǹkan tó Olúfimọ́ sọ fún for you láti record. Ó yẹ kó lọ fi mú dánrin. I don't fucking care.
Tẹ́ ẹ bá wo àáfàá súnà dáadáa, ẹ rí wípé àwọn voice note Òṣùpá tó wà lọ́wọ́ ẹ̀, ó ń gbé nínú, ó ń gbé nínú, ó ń gbé lára.
Ah, ah, kí ló dé?
Ìyẹn ní ká má gba tòṣùpá ni. Ó máa gbé
Ṣé yẹn ní ká má gbà tiẹ̀ ni? Ó dáa, bó tún ṣe ń sọ̀rọ̀ ẹ̀ láì dá yẹn, bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ó tún jọba lọ́kàn tèmi.
Ẹ̀ ń dá mi lóhùn Ẹ̀ ń dá mi lóhùn.
Ìyẹn tún kọ́.
Ṣé ó gbà ní?
Ó yẹ kó lọ fi mú dánrin 5 years yẹn or 7 years kó lọ. Tó bá túnlé ayé ẹ̀ wá, á mọ̀ nǹkan pé tó bá ń báyọ̀ sọ̀rọ̀, èèyàn máa ah, ah.
Ọlọ́run. Ṣe irú ẹ̀.
Ẹ jẹ́ ká sáré gbé ká attend sí call náà.
Sọ kinní kan.
Ẹ má
Hello, ẹ kálẹ́ o, àwọn ọmọ O2.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ìtorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa fi ara balẹ̀ gbọ́ ọ̀rọ̀, ká lè máa fi ara balẹ̀ fi èsì jáde. Nǹkan níbi sọ̀rọ̀ yìí ni pé Àǹtí Dára ti yanjú ọ̀rọ̀ yìí lórí short video. Ṣé rí, ẹ má jẹ́ ká wà one sided. Ìtorí Ọlọ́run, ẹ má jẹ́ ká wà one sided. Tẹ bá gbọ́ ọ̀rọ̀ barrister kan, ó ti sọ wípé alágídí lọ̀gá alágbára, tálágbára ò bá ti fẹ́ dáràn, olówó òun lọ̀gá tálíkà, Ọlọ́run lọ̀gá gbogbo wa. Ọlọ́run ti ní ká má dájọ́. Ẹ má wà one sided. Ọ̀rọ̀ bọ̀bọ́ yìí, èmi ò kì í fi bẹ́ẹ̀ dùn sórí social media bọ̀. Tẹ bá gbọ́ nǹkan táǹtí Dára sọ, bọ̀bọ́ yìí náà rẹ ti sọ sórí short video ẹ̀ pé òun ti ready àti kú. Ó ní òun fún Saheed àti àfáà Tàmí Ọlọ́run, òun fún wọn 7 days wọ́n fi pa òun. Saheed lórúkọ òun. Ìyẹn number one. Number two, ó ní voice record tóun record kan, ó lóun ló yọ òun pẹ̀lú ọwọ́ promoter kan tóun bá ṣe ẹ tóun bá promote, tó yẹ pé ó fẹ́ rán òun lẹ́wọ̀n, voice message ló yàn òun bẹ́ẹ̀. Èmi ò ní kí wọ́n record voice message, voice messages mi ló dá o, but ẹ jẹ́ ká gbé kínní perspective tẹ everybody fi wò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí wọ́n bá rí i pé bí kínní ṣe ń lọ, the best solution, Àǹtí Dára ti sọ, kí Saheed wá bó ṣe máa pe bọ̀bọ̀ yìí tó máa calm ẹ̀ down.
Kọ́ yanjú ẹ̀.
Nǹkan pọ̀ lọ́wọ́ bọ̀bọ̀ yìí, nǹkan pọ̀ ní ọwọ́ ẹ̀ tó yẹ pé tí Saheed náà á máa fagídí, á máa fi sọ̀rọ̀ ń ta ni. Tó bá jókòó, á mọ̀ pé nǹkan tó ń ṣe big mistake ni. Ṣé rí gbogbo editing, no editing, kinní kan kinní kan, a mú àmúlùmọ́là ni. Ẹ gba nǹkan tí ń sọ fún yín, tí ọ̀rọ̀ bá ti jábọ́, eyín ni ohun ẹ̀ ni. Gbogbo yín náà lẹ̀ ń sọ pé ohun Saheed ni. Kò ń ṣe pé èèyàn sọ pé ah, ó lọ ṣe GMO àbó lọ ṣe kinní kan.
AI kò ń ṣe AI o, kò ń ṣe AI.
AI no. Ṣé rí nǹkan tó wà nílẹ̀ sí òun, Àǹtí Dára ti sọ kúrúkùdù ọ̀rọ̀ kankan, wọ́n ti sọ jáde ńbẹ̀. Bó jẹ́ bàbá Àgbowó la máa pè, because bàbá yẹn ló ń pe bàbá Àgbowó ló fi record bàbá Àgbowó náà. Bóyá àwọn náà la máa set up pé ẹjọ́ ń tọ̀dọ̀ Ọlọ́run, ẹ bá wa tètè set, ẹ bá wa tètè wá bẹ ṣe máa pa náà kínní.
Èmi gan tiẹ̀ ti pé òòṣà pé kán bá wa dá sí i. Òòṣà náà dẹ̀ ti ní àwọn ti pé bàbá Òṣùpá, pé Òṣùpá ní pé kán má worry, kán step aside. Ah. Bàbá, ẹ̀yin lẹ lórúkọ ò bàmí Òṣùpá, ẹ ṣàánú.
Nǹkan ta nídìí sí ọ̀n tí mọ bí kinní yẹn bó ṣe ń pọ́n ta sí. And ṣe rí nǹkan ẹyọ kan tẹ́ ń sọ yìí, òun gangan òun lọ̀rọ̀ nù kinní. Kí ni nǹkan ẹyọ kan tẹ́ ń sọ? Ó sọ ti Pasuma, Pasuma ò ríro. Kó rántí pé àwọn kan wà ní sọ̀rọ̀ ní Pasuma. Saheed ò sí ń sọ̀rọ̀ ní Pasuma, ọ̀rẹ́ lọ́jọ́ ń ṣe o. Àwọn kan wà 24/10 pẹ̀lú Pasuma tó máa máa pass kìíní yẹn sí brain. Níjọ́ tó bá tosticate brain Pasuma, á retaliate Saheed.
Ẹlẹ́ran
Níjọ́ tó bá tosticate àmì Ọlọ́run, á retaliate. Tó bá tún gbé mi jáde, ó ń wá ọ̀tá kún ọ̀tá ni. Nǹkan tó ń ṣe yẹn, ó ń wá ọ̀tá, ó ń wá kún ọ̀tá ni. Kó wá ti Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé start very well. Mi ní parọ́ fún yín, mo dé Ìbàdàn, Ìbàdàn ti change pátápátá ní regime Ṣèyí Mákindé yìí. Ẹjẹ́ amútẹ̀gàn kúrò. Mi ń sọmọ Ìbàdàn, bọ̀ mo dé Ìbàdàn àti dára, mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, mo fi búra. Ṣèyí Mákindé try ní Ìbàdàn gidi.
Really?
Mo fi Ọlọ́run ọba tí mò ń sìn, àti dára, mo fi búra.
Ẹ lè parọ́.
Ṣèyí Mákindé try ní Ìbàdàn gidi.
Jẹ́ kí màá yẹn sọ̀rọ̀.
Mo yìí lọ́lé iléyà yìí, tí n bá dé Ìbàdàn, tẹ bá fẹ́ kí n ṣe fídíò fún yín 24/10, tí bá mo lè ti torí ẹ̀ lọ Ìbàdàn kí n ṣe fídíò, kí n máa pè yín, kí n máa fi gbogbo sọ̀rọ̀ àǹdí Ìbàdàn wọ̀nyí. Ṣèyí Mákindé start very well, but ṣe rí ẹni tí ọ̀tẹ̀ tó bá ti wà nínú ọpọlọ ẹ̀, Ọ̀tẹ̀ yẹn ò lè kúrò. Ṣèyí Mákindé, irú ẹ̀ ti pọ̀ jù. Ó dẹ̀ jẹ́ èèyàn kan tó yẹ pé ṣẹ́mọ̀ inú ni bí ní wà fún òun ló kó bá bọ̀tí pé ẹnjìníà tó ń pè Ṣèyí Mákindé, ó ṣe iṣẹ́ ní Ìbàdàn ní pé èèyàn ṣe èmi ní títí o, èmi ní gbá o, èmi làwo.
Ìbàdàn ló ní ọ̀tẹ̀ lọ́wọ́. Àwọn ló ní Kìṣí.
Ṣèyí Mákindé try very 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 well. Bọ́ ní pé ká chìtì, mi ì mọ nǹkan táwọn, mi ì mọ bí táwa Yorùbá fẹ́ gbówó lọ. Ẹ gba nǹkan tí mo sọ fún yín, mi ì mọ bí tí a fẹ́ gbówó lọ. Wọ́n ti rí prophecy sí ní pé kó ṣọ́ra kìnnì kan kìnnì kan, àtúbọ̀tán òun lọ́lọ́run ní ká bẹ̀rù jù láyé yìí. Àtúbọ̀tán regime ẹ̀ yìí, ẹ̀wọ̀n kan tó ìjọ tó kọ́ máa bẹ̀rẹ̀ pẹ̀lú Wike, kí ló sọ? Ó ní kó lọ bèrè kìnnì kan kìnnì kan, òun ti ń ka billions kóun tó join politics, kìnnì kan kìnnì kan. Ṣé ẹni tó ti ń ka billion, ṣó yẹ kí bílíọ̀nù owó ìlú wọ̀ lójú débi tó máa exploit wọn báyìí?
Kó wá tún ranjú mọ́?
Ṣé rí ọ̀rọ̀ yìí, mo fẹ́ dá sí, but ọ̀rọ̀ Saheed, bí gbogbo wọn ti fẹ́ máa wà one sided sọ̀rọ̀ Saheed, it's not the ẹ̀kọ́ wọn máa ẹ̀kọ́ fẹ́ báyìí Saheed jẹ́ ni. The best thing àti dára àti sọ kán wá àwọn èèyàn tó máa paná kíní tó máa tẹ̀ mọ́lẹ̀ is the best. Ní pé kíní kan kíní kan kíní kan kúmọ́ kúmọ́ ládẹ́tẹ̀ ojú àfọ̀fọ̀ tán ni bọ̀bọ́ yẹn wà pẹ̀lú ẹ̀.
Like ó ready àti bà anything jẹ́.
Àdá bọ̀bọ́ tẹ̀
Ẹ jẹ́ ká rántí wípé ẹyin lóhùn àti ìmọ̀ ti àwọn tó close mọ́ Òṣùpá, yàtọ̀ fún àmì Ọlọ́run tó ṣe gìrìmọ̀ tó ṣe gbangba tí bàbá Òṣùpá tí wọ́n ti wà kárídéwé tó ti sọ̀rọ̀ fúrú, torí bàbá tí mo rí tó ń yọ kínní yìí, nǹkan ń bẹ lọ́wọ́ ẹ̀ o. Èmi ò kúkú mọ̀ rí bọ̀, èèyàn tó bá mọ̀rọ̀ wò dáadáa á mọ̀ pé nǹkan ń bẹ, nǹkan ń gbénú.
Mi ì mọ bí tẹ́ ti rí message yẹn o.
Èyí dára.
Wàláì tàláì, Ọlọ́run ló gbé fún yín o.
Ẹ má bínú.
Ó tètè wá ẹni tó máa tẹ ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀.
Ṣé rí ìka kan ló máa rojọ́, kan ló máa dà.
Àìmọye àìmọye.
Ẹ má bínú, ẹ jẹ́ kí kọ́là wá sọ̀rọ̀ tó ká lè gbọ́ yín.
Àìmọye léré ló ti jáde tó yẹ pé ibi ọ̀rọ̀ wọ́n yìí wà láyé wọ́n gbóhùn wọn mọ́. Wọ́n máa gbóhùn Saheed o, but á kàn yà lẹ́nu ni. Gbogbo question táwọn èèyàn sọ pé kọ́ máa béèrè pé ẹ kí lẹ sọ débẹ̀, kí lẹ ṣe kí níbẹ̀, èèyàn mélòó ló ní àfarabalẹ̀ débẹ̀? Èèyàn mélòó? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kọ́ gbé wọn lọ́kọ̀tù lórí ọ̀rọ̀ record conversation ṣe kíní kan kíní kan, ẹ máa tanra yín, ẹ máa tan ara yín. Ṣẹ́ ní gbogbo lọ́ọ̀ tẹ́ ń pass yẹn, á yà yín lẹ́nu pé ẹ tó bá gbé dé kóòtù, ẹ kò fẹ́ fẹ́ di Saheed síta ni, because á gbé àwọn nǹkan tẹ́ expect jáde.
Tó bá ń bá wa dá sọ̀rọ̀.
Bí kíní ṣe lọ, ìṣẹ́rù pé Saheed náà ṣẹ́rù pé kò ní lọ́ọ̀yà, àbí kò mọ̀yàn fọlọ́pàá mú, àbí kò mọ kíní. Ẹ jẹ́ àṣe sùúrù pẹ̀lú kíní yìí o.
Ẹ ṣe mọ̀ pé àáfàá súnà náà ti pariwo síta, ó ní àwọn ọlọ́pàá ti wá sí ilé òun pé wọ́n fẹ́ wá arrest òun, pé wọ́n bá òun lé, wọ́n bá ìyàwó àtàwọn ọmọ. Ó ní jìnnìjìnnì bo àwọn ọmọ yẹn. Ó dẹ̀ pariwo síta. Lẹ́yìn yẹn ló ṣẹ̀ wá release fídíò yìí o, wípé àáfàá àmì Ọlọ́run àti Òṣùpá ni wọ́n rán àwọn ọlọ́pàá.
Ó ní tóun bá ti ju tọwọ́ òun lẹ̀, ní nǹkan tẹ́mi gbọ́ nínú rẹ̀ níjẹta àbí lánàá.
Sister mi, èmi ò ní parọ́ fún yín.
Ó ní tóun bá ti ju
Ṣe rí the right answer, òun lẹ ti sọ yẹn, the right answer. Wàláì tàláì sùmọ́ bí láì tí n bá dé, tí n bá kọ́lọ́ ń ṣọ́ gbogbo àwa tá à ń lọ léyà, kọ́lọ́ ń ṣọ́ wa lọ ká ṣọ́ wa bọ̀. Tí n bá dé kó máa pè yín.
Kò sí wàhálà.
Èmi ò ń ṣe tó ń tọ́jú bọ́ ilé onílé. Mi ì rí bàbá Sunday Igboho rí. Bó jẹ́ kí n lọ dọ̀bálẹ̀ sílé wọn, kí n máa káwọn èèyàn dání, because àwọn ló dàbí pé mo mọ̀ tó close mọ́ wọn.
Igbó ti wá rògo báyìí.
Wọ́n tètè wà bó ṣe máa yanjú àmì kébì ní kíákíá.
Ó dà, ẹ ṣé bàbá mi.
Wọ́n tètè wà bó ṣe máa yanjú kíní ní kíákíá.
Ẹ ṣé.
Ẹ máa tó tó bọ̀.
Ẹ ṣé.
Iná yanjú.
Hello caller, another call. Hello caller, ṣé dáadáa lẹ́wà? Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú tó máa ń.
Ètò nìyẹn.
Ọlọ́run jẹ́ àmàrí yín báwo. Ẹ kú ètò. Ọlọ́run àṣàlékún oore fún yín o.
Àmì àtẹ̀yìn náà.
Àmì wa yín tún. Mo fẹ́ sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ àfáà Sùnú àti
Bàmí Òṣùpá.
Alhaji Saheed Òṣùpá yẹn ni.
Ń gbọ́ yín.
Ìfẹ́ fàyà ń bẹ̀ ni pé gbogbo tó yẹ ọmọkùnrin yẹn ṣe, kò ṣe tó dà nínú ẹ̀ pé ó record wọn. Wọ́n jẹ́ ká béèrè, ẹ má jẹ́ ká wà wọ́n ṣàìdè ṣe rí. Mo rí nǹkan kan lọ́wọ́ ara àwa èèyàn táyé olówó àti mẹ̀kúnnù tó bá ń fa nǹkan, àbí ẹ̀dá tó lọ́n gbàdúrà kan pẹ̀lú ẹni tí ò jẹ́ nǹkan kan tó bá ń fa nǹkan, à ń fẹ́ sòótọ́ rọ̀ pé ok, kí nìdí tí mẹ̀kúnnù yìí fi di wèrè sí? Torí àti bá mẹ́rin àti kó lóyún mẹ̀kúnnù tó lè polówó jà náà pé kò yìí sí igi mú jìnnà sórí o. Bọ̀ kí ni ìdí tó fi di kó dúró sórí èṣù báyìí? Ok, níjẹta àbíjọ́ oníbọ̀ ìyẹn jáde ló ní ọkọ̀ wá ọ̀pọ̀lọpọ̀ mọ́ òun lé àwọn akọ̀wé rí wọ́n ju fídíò síta ni. Ẹ̀rọ tẹni tó bá wà nínú, tó bá wà ń gbòòrò, tó dẹ̀ mọ
Especially lórí ọ̀rọ̀ onífújìdé. Ọ̀pọ̀ yẹn náà máa láwọn tí ẹ ti ń kọ́ lábẹ́lẹ̀. Ẹ jẹ́ ká bèèrè pé kí ló ń bóun náà fà tó fi di pé ó ń ju kinní. So olórí ọ̀rọ̀ lẹ́ti sọ yèyé kọ́ wá bọ́yìí máa wá kọ́ wá bọ́ṣe máa wá solution, bọ́ṣe máa wá bọ́yìí máa pọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, torí bọ̀bọ́ yẹn ó ní nǹkan tó ní nǹkan lọ́wọ́ tó dẹ̀ tó ṣù ọ̀fun.
I'm telling you, bí mo ṣe rí, mo kàn ẹ̀mí yẹn sọ wípé nǹkan wà, nǹkan kan wà tó ń gbé máa yí inú o. Ẹ má jẹ́ ká fojú kéré ẹ̀, ẹ jẹ́ ká paná kinní ìmọ́lẹ̀, ẹ jẹ́ apaná ìmọ́lẹ̀. Bàbá Òṣùpá, àwọn kankan wà, ẹ ti jù lọ. Bàbá Òṣùpá, bá mi Òṣùpá, King Òṣùpá, ẹ ti ju kinní lọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pa, ẹ jẹ́ ká sort it out.
Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀.
Ẹ má bínú, ó yá kọ́là, ẹ bá wa round ẹ̀ up one minute ká padà sórí ìkíní.
Ẹ ṣe máa, ẹ ṣe máa. Gbogbo ọ̀rọ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹ jẹ́ ká sọ tọrọ fún sípa náà. Òun kọ pẹ̀lú Bari Sókè, òun kọ pẹ̀lú eléyìí, òun kọ pẹ̀lú eléyìí. Àti ọ̀dọ́ wáyé bá nífẹ̀ẹ́ yàn náà, kò dáadé ọ̀rọ̀ máa ṣàbòsí lábẹ́lẹ̀. Ọ̀rọ̀ àgbàgbọ́ àwọn òbí bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe gan, ẹ kó tó wọn.
Ẹ ṣé, God bless you.
Ẹ jẹ́ káwọn náà, àwọn tó ń sọ̀rọ̀ yẹn.
Ó yá, ẹ jẹ́ á padà sórí TikTok.
Kí ni nǹkan tó fẹ́, kí ni nǹkan tí àfàsùn náà, kí ló nídìí pé kó ṣùpá fún un tí ò fún tó fi ń ṣerú nǹkan báyìí sí? Torí èmi ò mọ nǹkan tó ń jọ papọ̀.
Because
Iṣẹ́ ò pa wọ́n pọ̀. Yes.
Ẹ nǹkan tá a kàn dẹ̀ gbọ́ ni pé King Òṣùpá ń sọ pé wọ́n ní wọ́n bill àwọn, pé ṣé ó pààyàn fáwọn náà ṣe ń bill àwọn ní nǹkan kan.
Ẹ má bínú.
Yes, now.
Ẹ kalẹ́, ẹ kalẹ́, pẹ̀tọ́.
Ẹ kalẹ̀, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀tọ́, mo kí gbogbo ilé. Mo kàn fẹ́ sáré sọ nǹkan kan sórí ọ̀rọ̀ yẹn ni.
Ilé kí. À ń gbọ́ yín sà.
Ṣe rí ilé ayé tá a wà ní èyí, Ọlọ́run Elédùmarè nìkan ló máa ráṣọ. Èèyàn ò lè ṣọ́ tó ẹni tó ń ṣọ́ o. Ṣe rí bọ̀bọ́ yẹn, ìkà ni o.
Tó já sí pé ó ti ń ṣọ́ Òṣùpá tipẹ́.
Ẹ jẹ́ èyí tí màá sọ fún yín pé kà ní lílẹ̀, ẹ jẹ́ kí n prove ẹ̀ fún yín. Èyí tó kọ́kọ́ gbé jáde tí orúkọ Pasuma wà níbẹ̀, ẹ jọ̀ọ́, báwo ló ṣe tálì pẹ̀lú nǹkan tó gbé jáde lénìí?
Voice note ló ń gbé jáde o, kò dẹ̀ ń ṣe voice note ọjọ́ kan, gbogbo ọ̀rọ̀ tó ń jọ ń pera wọn at any time ni o.
Eléyìí tó kọ́kọ́ gbé jáde kọ́kọ́kọ́kọ́, first one tó kọ́kọ́ gbé jáde tí wọ́n fi sọ̀rọ̀ bàbá Kollington ń bẹ̀, báwo ló ṣe papọ̀ mọ́ èyí tó wá gbé jáde lénìí?
Èyí tó gbé jáde lénìí yìí kò papọ̀, kò síbi tí Pasuma àti bàbá Kollington wà ń bẹ̀.
Exactly, eléyìí gangan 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 tó ń dùn, eléyìí gangan gangan ló yẹ kó gbé jáde ńgbà yẹn. Ó kàn fẹ́ da gbogbo ìrìn àjò yẹn rú ni.
Nǹkan tí gbogbo wa ń sọ náà nìyẹn.
Ṣe rí ìyá mi, ẹ jẹ́ kí n tún sọ báyìí fún yín. Ṣé mo nígbà tí Sunday Igboho pé ó tún record Igboho?
Yes.
Now ẹ jẹ́ ká tó wá wò báyìí, ẹnìkan tún invite ẹ̀ sórí platform bẹ́ẹ̀ yìí wà lórí platform, ẹnìkan tó pè sórí platform, àwọn fans Òṣùpá, èmi ò ń ṣe fans Òṣùpá o, wọ́n tún ń béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n pè wá sórí platform yẹn, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́. Ẹnìkan wà ń bẹ, ó lóun lè fún ní 500,000 yẹn, pé kí ló fẹ́. Ṣé mo pé gbà tí ó máa yẹn wá lóun máa pè é pé kó lè fáwọn lè conclude, wọ́n lè settle ọ̀rọ̀ yẹn fún. Ṣé mo pé woman yẹn, torí ẹ̀ ní woman yẹn ti jáwọ́ kò lórí ẹ̀. Woman yẹn nígbà tó ń pè ó tún fẹ́ record òun again.
Ah.
Yes, Dami TV or orúkọ woman yẹn, Dami TV.
Ṣe rí pálá fi ṣe ni.
Bó ṣe ń record àwọn èèyàn nìyẹn.
Ah no, eléyìí ti bọ́ sí nǹkan mi báyìí.
Ṣe bó ṣe ń ṣe nìyẹn.
Ṣé ó ti yé yín sí yìí? Òun ni woman yẹn wà lórí platform báyìí sí Dami TV, ẹni tó bá lè lọ bèèrè lọ́wọ́ máa ṣàlàyé fún yín. Torí ẹ̀ ní woman yẹn ti jáwọ́ ń bẹ̀ pé o tún fẹ́ máa record òun àbí? Because ṣe rí kinní yìí, àwọn ọmọ kan wà tí a ní láti ó bẹ̀rẹ̀ pé ìjọba ṣe rí ìjọba tá a ní lọ́dọ̀ wa yẹn, ó ń dá wàhálà lẹ̀.
The man is a devil.
Ìyá mi, ẹ jẹ́ ká ẹ wò báyìí, ẹ wò báyìí. Ok, nígbà tí A pè ẹ́ tó record ẹ̀, tí B pè ẹ́ tó record ẹ̀, ó ní pé torí pé òun máa ń kẹ́kọ̀ọ́ látara ọ̀rọ̀ Saheed Òṣùpá lòun ṣe ń record ẹ̀. Ẹni tó tún kẹ́kọ̀ọ́ lára Sunday Igboho ni.
Bàbá Ìgbòho ṣe
Ṣé ẹ dẹ̀ rò wípé record àmì Ọlọ́run, ṣebí tòṣùpá nìkan la rí tó ń gbé jáde? Báwo la ṣe fẹ́ mọ̀ wípé tí àmì Ọlọ́run kò sí lọ́wọ́ ẹ̀ báyìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn?
Ẹ ní sùúrù, àmì Ọlọ́run send voice note ẹ̀ sọ́wọ́n kan. Àwọn yẹn náà play ẹ̀ lórí program wọn náà, wọn ò lè play ẹ̀ jáde torí pé àwọn ti gba permission. Wọn wá ń sọ pé ṣé ó yẹ kí àáfàá náà sọ ẹ ṣe rí nǹkan tá à ń sọ yìí, bọ̀bọ̀ yẹn ò ní làákàyè. Ṣe rí téèyàn bá fẹ́ olówó, wọ́n ṣòro bá ta kọ̀ǹgbọ̀n gbogbo. Ṣe rí gbogbo táwọn sọ pé ó edit, ó yẹ kọ́kọ́ yẹ, owó ló máa send sí communication tó máa send gbogbo nǹkan tó ń ṣe láti 5 years ago sí wọn.
Àfàsùn náà, ah, ẹ calm down o. Ah.
Gbogbo ọ̀rọ̀ Tóun rò pé òun fi pamọ́, tó rò pé òun
Ìyẹn lè fojú kaná sọ̀rọ̀ bọ̀ bọ̀bọ̀ yẹn ló yẹ kó bá sọ̀rọ̀.
wọ́n máa Send ẹ̀ sí gbogbo èèyàn.
Bọ̀bọ̀ yẹn bá yá rẹ̀ jẹ́.
Ṣe understand? Ṣe rí kò ní orúkọ.
Ó wá ku olóríire kan tó fẹ́ bá àfáàsù náà tó bá.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.